Àríkẹ́.
Ó wà o. Bẹ́ẹ̀ ni ó wà. Sórí gbogbo ẹgbẹ́ ṣe wà ìrẹ́gbẹ́ ló rán wa wá o. Wọ́n ní kí a wá gba owó wa wá níwọ̀nba ìgbà tó ti kùnà láti kó owó ẹgbẹ́ sílẹ̀ láti bí ọdún kẹta sẹ́yìn. Òun ni ẹgbẹ́ ṣe rán wa wá. Owó wa lọ́wọ́ gbà fún wa ló wa.
Owó ẹ sábà bí mi náà ṣe jẹ́ nínú ẹgbẹ́ ìpè olóyè ẹgbẹ́ ìsàlẹ̀ mi náà.
Pẹ́ẹ́nù rẹ̀ dájọ́ ìjàre tó ń kára rẹ̀ fọ́mọ ẹgbẹ́. Àwọn tá a dójú lówó ọmọ ẹgbẹ́ gan. Àkúrò owó ẹgbẹ́ kọ́wọ́. Ó kó sérò làgbẹ̀dẹ kọ́kọ́tà. Ó àwa náà fi owó wa kó o sì kówó wálẹ̀ ni. Àwa náà nídìí owó.
Àmọ́
Wọ́wọ́ Adílé pàjẹ́ mọ́ níwọ̀n gba ìgbà tó ti kọ̀ láti sọ ìgbà tí a máa rí owó ẹgbẹ́ gbà lọ́wọ́ ẹ fún wa, àwọn ẹgbẹ́ gan àti ṣèpinnu, a ti ṣe ìpàdé òbí a fún ẹ ní òní sí ọjọ́ 7. Kì í ṣe ṣeréṣeré o, tó bá fi lè dín lónìí sí ọjọ́ 7 tí ò bá kó owó ẹgbẹ́ wa fún wa, gbogbo dúkìá tó ní ilé ayé ìpátá gbàgbé ń pa ẹ̀.
Ẹ bá má wulẹ̀ ṣe kò sí àánú ẹ̀. Bọ́ọ̀ bá fẹ́ kẹ́nu òní ọjà dágbárí, owó wa ni kó kó lẹ̀ bó ṣe jẹ́nu. Èrè kọ́ lọ́ọ̀yà ti lọ́wọ́ sí.
Lọ́ọ̀yà àwọn akọ́lá àwọn akọ́rọ̀ ìlú máa láró nù. Lọ́ọ̀yà àwọn akọ́lá dúkìá mi. Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Mo máa ti bínú rẹ̀. Ibi táwọn fẹ́ mi lọ.
Bàbá, condition tí mo bá ọmọ mi yẹn kò tẹ́ mi lọ́rùn. Ọmọ mi là ń sọ̀rọ̀ èyí, bàbá.
Àìmọye irú ẹ̀ ó dé bólúgbó olúgbó mu mọ́ra ni bó ṣe á dé àfikà mọ́ra àtúnṣe là á gbúdọ̀ á wá. Lọ rèé wá àwọn tí mo pọ̀ ṣẹ̀ ronú sí dáadáa kọ́ ọ bẹ̀ wọ́n bó o rí ẹni ọ̀hún gangan bẹ́ẹ̀ bó jẹ́ ìyàwó bó jẹ́ ọmọ bó jẹ́ ara alé bó bá ti dáríjì ọ́ gbogbo ètùtù tá a bá ṣe yóò wá gbà nírọ̀wọ́ ìrọsẹ̀ gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé fún ọ nínú ilé.
Ẹ wo bàbá, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ti ronú sínú létí tí bẹ́ẹ̀ ṣe sọ fún mi. Mi ò rò pé mo ṣe ẹnìkankan. Jẹ́jẹ́ mi ni mo máa ń lọ, mi ò ń bẹ́ nìkan jà, èèyàn ò ń ṣẹ̀ mí, mi ò ń ṣẹ̀yàn. Àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, tí n bá délé máa lọ ronú sí i, máa pa àwọn èèyàn mi jókòó. Ó ṣeé ṣe káwọn náà ní làákàyè pé ẹ ronú síbí, ẹ ronú sọ̀hún tí n bá délé.
Fi bẹ́ẹ̀ o, àfi bẹ́ẹ̀ o.
Àmọ́ bàbá, ìyẹn bẹ́ẹ̀, Ọlọ́run púpọ̀. Bàbá, condition tí mo bá ọmọ mi yẹn ò tẹ́ mi lọ́rùn. Ẹ wo aṣọ tó wà lọ́rùn ẹ̀, aṣọ yẹn dọ̀tí.
Aṣọ wèrè á dọ̀tí.
Ẹ má pọ̀ ọmọ mi ní wèrè, ọmọ mi ni, ọmọ bíbí inú mi ni. Ṣé àìsàn díẹ̀ tó ṣe ìlú tí wàá dípẹ́ ń pè wèrè?
Ọ̀dà kí la wàá pè é?
Ó dà bàbá, ẹ wò, mo fẹ́ bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wò bí a bá ṣe máa máa pààrọ̀ aṣọ tó wà lọ́rùn yẹn, èmi ò mind láti wá èèyàn tó máa máa pààrọ̀ aṣọ yẹn. Ṣe gbọ́?
Ẹ ọ̀dà tó bá jẹ́ pé bó bí wọ́n ṣe fẹ́ nu kò sí wàhálà. Àmọ́ èmi ò rí nǹkan kan nínú kí aṣọ wèrè ó dọ̀tí. Èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀. Owó ní ọ̀nà àwọn ọmọ tí ọmọ pààrọ̀ rẹ̀ ń bẹ ń bí kí ni wọ́n bẹ ní.
Ẹ má worry, mi ò mind, mi ò mind, máa máa náwó ẹ̀.
Àmọ́ ẹnjìníà, gbogbo eléyìí tá à ń sọ yìí dùn. Kó gírí mọ́ kínní falẹ̀ mọ́, torí bá a bá falẹ̀ mọ́ ó léwu o. Ó léwu, ó lè kúrò lórí ọmọ kó bọ́ sórí ìwọ gangan.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ jẹ́ n kó gìrì mọ́, máa rí yín láìpẹ́. Ṣé gbọ́?
Falẹ̀ mọ́ ni o. Akọ́gi kì í ṣoje ẹnjìníà díẹ̀díẹ̀ o. Ojú rẹ̀ yìí ó kọ́rẹ́ lọ́wọ́ díẹ̀ díẹ̀díẹ̀ o.
Dá mi lóhùn.
Uncle, Kí lẹ tún fẹ́?
Omi.
Ẹ ní mineral, ó tutù dáadáa o.
Mineral báwo? Ní kíni? Omi pure water ní kó fún mi, mineral tó jẹ́ pé jẹ̀díjẹ̀dí òṣì ni. Jẹ̀díjẹ̀dí burúkú ni. Wọ́n máa tún tà ń sùn, wọ́n máa láwọn fẹ́ tà ní ₦70. Meanwhile jẹ̀díjẹ̀dí dẹ̀ ni.
Ẹ gbà.
Sílẹ̀ àwọn omi tó máa ń ṣèyàn lóore lélẹ̀.
Kí lẹ tún fẹ́ ṣẹ́ ní jẹ?
Mo need. Ojú ẹ̀ ti máa ń rí. Máa rí pé ó máa ní àwọn boyfriend tó pọ̀ dáadáa láwọn company tó pọ̀ lóríṣiríṣi. Jọ kò sí kan tó lè sọ fún àwọn man friend ẹ̀ pé mò ń wáṣẹ́.
Ẹ̀ ń wáṣẹ́?
Yes, wọ́n lè bá mi wáṣẹ́ ìjọ tó Ọlọ́run.
Ṣé wàá ṣiṣẹ́ ń bí?
Mi gbọ́.
Ṣé wàá ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù wa?
Kí wọ́n á ṣẹ́nu ṣọ́ọ̀pù ẹ̀ ń bí?
Bẹ́ẹ̀ni.
Ẹ kò sí wàhálà, mo lè wáṣẹ́ ń bì. Gbogbo àwọn kí ni ṣé supermarket náà níbí? Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá níbí kó bá mi make sure kó kọ́ sínú ìwé. Tó bá kọ́ sínú ìwé tán ni màá lè fi mọ̀ bóyá mo lè ṣe ń bí àbí mi lè ṣe. Táwọn máa fún mi lówó.
Ẹ̀yin má worry torí àwọn wáyàn mọ̀ yẹn sọ bẹ́ẹ̀ o.
Ó yé mi, ta ló máa fẹ́ mi lówó?
Ẹ̀yin ṣáà máa wọ̀ dáṣàn tó máa ṣẹ́ mí ní kẹsàn.
Ok, ṣọ́gẹ̀ ẹ̀ ni.
Ẹ ká sàn.
Ẹ jọ, èló lẹ́ ń ta àwọn mọ́tò yìí? Ẹ ká sọ wọn dẹ̀.
Mọ́tò.
Èló lẹ́ ń ta mọ́tò yìí? Ẹ sọ̀rọ̀, èló lẹ́ ń ta mọ́tò yìí? Eléyìí tí mo wá gangan rẹ̀, Range Rover. Ẹ jọ, èló ni Range Rover yìí?
Ó ti yé mi.
Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni, ẹ wo bí káàdì là ní.
Oh really?
Ẹ tó ń ta mọ́tò yìí.
Ok, ẹ jọ àǹtí, èló ni mọ́tò yìí?
Ṣé mọ́tò yìí?
Ẹ èló ni? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, mọ́ kánjú gan.
Ẹ má worry, má bá yín páàkì gbogbo ẹ̀.
Ẹ má wọ̀rọ̀, ẹ jẹ́ kí n túwọ́ mi tí mo láì. Ẹ jọ, èló ni Venza yìí?
Venza, Range Rover, gbogbo ẹ̀. Ẹ má worry, má bá yín páàkì everything.
Ẹ sọ iye tó jẹ́ fún mi kí n lè mọ bí mo ṣe máa prepare ara mi.
Ẹ má worry, ebi Venza ni. Ẹ má worry.
Ẹ jọ, Venza yìí àti Range Rover, ẹ bá mi park ẹ. Ẹ bá ń kó gbogbo ẹ̀pọ̀ sínú nylon bag kan. Ẹ jọ, ẹ ṣe kí àwọn nǹkan jọ, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Venza.
Ah, ẹ ra sí.
Ẹ ra ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ láìkí pencil light yìí.
Ah.
Toyota pencil light.
Pencil yìí. Ọ mo ti lò rí láyé John, so mo really like ẹ mọ́. Kò ń function dáadáa, kò ń rìn dáadáa, ṣe ló máa ń ṣe túpẹ́túpẹ́.
Ẹ láìkí ọ̀rọ̀ bọ̀ yìí àbí FJ Cruiser tó wà lẹ́yìn yẹn?
Àwọn mọ́tò ayé àtijọ́ ni. Wọ́n ti lò sẹ́yìn sẹ́yìn sẹ́yìn.
Èwo ló yẹ yín?
Àwọn Venza yìí náà ń lò ń sìn. Ọkùn tẹ bá wọ Venza yìí, ó máa gbé yín fòde. Ọlọ́run bá ń gbọ́ ọkọ̀ ayé. Ẹ pẹ̀lẹ́, Ẹ kú jókòó, Ẹ rọra, ẹ dẹ̀ kú ìnáwó ẹ̀nì, ẹ ṣégun, ẹ kú dìde, ẹ̀yin ìyàwó òní mẹ́ni àní fi wẹ̀ sọ fúnra wa.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run á jẹ́ kọ́dún jìnnà síra wọn. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, àríire bára wa ṣe. Ẹ ṣé o, àmọ́ rí bá ti ṣe, àmọ́ rọ́nà gbégbá, a máa rí jà, a máa rí mu. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá ń páàkì àwọn mọ́tò yẹn. Ẹ jọ̀ọ́, máa mọ́ padà bọ̀ sí yìí o, mi ò ní pẹ́ dé. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan-an, mo dúpẹ́ o. Ẹ ṣé.
Wèrè dùn wò ó.
Ah, ó mà ga o. Àbẹ́ẹ̀ rí arábìnrin tó lọ ń sìn yìí. Ẹ rí bóyá fine. Ó dá mi lójú pé ah, lady iṣẹ́ ìjà ni o.
So kì í ṣe pé bóyá ó ti wà ládùúgbò tẹ́lẹ̀ tó ti ń ṣe báyìí káàkiri.
No, mi rí rí o, mo tiẹ̀ rí rí first time tí màá rí leléyìí. But mode of dressing ẹ̀ ló wá yà mí lẹ́nu jù, ẹ rí bóyá fine tó tún ah.
Ìgbà tó tiẹ̀ wọlé tó ń mú gbogbo ẹ̀ káàkiri, mo ṣàwò pé ojú yẹn fẹ́ jọra yín. Sista yìí ni mo pè é.
Rárá o, rárá, wèrè ó ṣe sista mi. Àìrọ́ kò ṣe sista mi.
Ọmọbìnrin dẹ̀ fine lóòótọ́. Ó dẹ̀ dàbí kó ṣe bẹ̀rẹ̀ ní lóòótọ́ tí wọ́n bá dẹ̀ gbìyànjú láti ràn lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bá mi sọ̀rọ̀ wèrè lákòókò náà, dẹ́ fún mi lówó.
Kò sí wàhálà, ọ̀rọ̀ tí kò ti yé.
Ẹ wá ń kú.
Má bínú lè mọ ẹ, kí ló dé?
Ẹ fún mi lówó.
Gbà lọ́wọ́ mi. Mo ń bọ̀ àgbà change mi sí. Mo ń bọ̀ àgbà eléyìí ₦20 yẹn ₦5 mo ń bọ̀.
Olówó gìrìwó, olówó gìrìwó lórúkọ àpẹkú ẹnìkan yìí ní orúkọ ikú kíkú pani tàkàtà bámúbámú lórúkọ èso ọ̀dàrà ẹlẹ́mu kẹ̀kẹ́ bí ẹni sìnkú lórúkọ balùwẹ̀ ayé bíná bá rómu.
Bàbá, ẹ gbà mí, ẹ gbà mí o. Second born mi rèé, Second born mi ni alẹ́ àná ló bẹ̀rẹ̀. Ọlọ́run ló ní kí àwọn tájọ́ ń gbélé kán assist mi. Ni mo ní òkè kílẹ̀ mọ́ kí mo wá báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ọ̀rọ̀ tẹ́sán tí ń fẹ́ ṣe báyìí, ṣé ó ti ń bọ̀ báyìí o?
Ẹnjìníà, ẹnjìníà, ìmí tún ti ṣẹlẹ̀ o.
Kí tún ni? Kí ni?
Ìmí tún ti ṣẹlẹ̀ o.
A ní kí ló tún dé?
Ọmọ yín tó wà ní ìkáwọ́ mi níbi àárí mọ́. Ó ti lọ àárí lóru èní mọ́jú èní.
Àbórí yín bàjẹ́ ni. Ṣé ìṣe fẹ́ ya wèrè mọ́ tilẹ̀? Ọmọ tèmi first one mi.
Ẹnjìníà yín náà mọ̀ pé ọ̀rọ̀ àwọn ará bíi àbí.
Tí bá gba yín lójú, ọlọ́ngbọ́n kan tó wò yín sọ̀rọ̀ àtọwọ́ lébọ̀. Èmi ọmọ tèmi, ọmọ bíbí inú mi ló sọ̀rọ̀ lábẹ́ yín. Kí lè wá ń wo wèrè fún? Ẹ lóògùn ni. Wò ó gbọ́ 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 gbọ́. Mo ń respect ẹni o. Mo rò pé bóyá o ló àwọn oògùn kéékèèké, o ò dàgbà tó mi o. Mo kàn ń pè ẹ́ ń bàbá torí pé mo believe pé bóyá olóògùn ni. Wá gbọ́, mi ò lóògùn o, àmọ́ mo léèyàn. Tí mo bá bẹ̀rẹ̀ sí dì pẹ̀lú ẹ, tó bá sùn sẹ́ẹ̀lì ọjọ́ 3 péré, wá wá ọmọ mi jáde fún mi.
Ẹnjìníà.
Gbẹ́nu tó bá sọ̀rọ̀ sórí ibi tí ọwọ́ mi bá bà létí ẹ, sórí ibi tí ọwọ́ mi bá bà létí ẹ, wọ́n máa rò pé ọkọ yọ ni, òun tí ó ṣí èrè ni. Wá gbọ́, mo fún ẹ ní ọjọ́ 3 péré kó o fi wá ọmọ mi kó gbádùn. Èkejì ẹ̀ tí mo mú wá ìyàbúrò ẹ̀ yìí kó náà gbádùn láàrin ọjọ́ 3. Ọ̀s má bẹ́ẹ̀ fa tí ò ṣe fà ṣọgbọ́. Fún sọ́dọ̀ ẹ̀.
Ẹnjìníà.
Ẹ
Tó bá bí ẹ̀dá, tó bá bí ẹ̀dá kó má tọ́jú ọmọ.
Ẹnjìníà. Ẹnjìníà.
Ó ti wà òkè. Ara ẹ ti yá.
Sorry there. Are you right? Jọ̀wọ́ bínú. Jọ̀wọ́ kílẹ̀. Lincoln.
6. Oh.
I mean this.
Oh, 5.
Uncle mi understand.
Ara ẹ ti yá gidi. She's very okay.
Ó kọ́kọ́ ní 6, ó tún ní 5.
Oh. Ọmọdé ń ṣe ẹ́. Ah! Babaláwo gidi ni mí, mo kàwé. Ah, ah. Wọ́n ní títọ́ bá balẹ̀ á nípa òjò balẹ̀ tá wàìwàì. Bóòrùn bá yọ amọ̀ kàtàrí ni. Ah, ah. Wòmí, ara ọmọ yìí ti yá. Ó kàn jẹ́ pé ọmọ yìí tí ìwọjà ni o. Tó bá jẹ́ kó pọ̀ ju eléyìí lọ ni, a jẹ́ wípé aṣọ ọ̀pọ̀ ọmọyẹmọ́ ọmọyẹ ti rìn wòwò wọ́dìà. Àmọ́ bó ti wá wà yìí náà, ó lójú babaláwo tó lè ṣe. Ah! Awo tí ò bá gbójú bó bá tẹ́rí sí orí àpá. Àmọ́ babaláwo bíi tèmi, ògbójúlóògùn tí sọmọ àjẹ́ ń kó. Pẹ́ntì ni lójú tiwa.
Pẹ̀lú nǹkan tí wọ́n ń sọ yín sí, ẹ fi ń dá mi lójú sí pé ààrẹ ti yá, kò sí nǹkan kan tó ṣe mọ́.
Àmọ́ o, ó wá kó nǹkan kan tó lò fún ọ. N tá à ń wí ìwọ ló lò ó.
Kí ni kan?
Fún odindi oṣù kan, o gbọ́dọ̀ jìnnà sọmọbìnrin yìí o.
A gbọ́dọ̀ jọ máa wà papọ̀.
Bẹ́ẹ̀ni, 1 month. Wòmí, mò ń bọ̀.
Sorry dear. You'll be okay. What is your name? Kí lorúkọ ẹ? Your name. What? Ó ṣàmú address ọ̀dọ̀ yín. I mean your house. Ó lè dá débẹ̀.
Ẹ káàsán o, ẹ ǹlẹ́ o, kí lẹ fẹ́ bá mi ra o?
Ẹ jọ̀ọ́ mà, mò ń béèrè èèyàn kan ní àdúgbò yìí ni, Gbọ́láhàn lórúkọ.
Gbọ́láhàn?
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi ni o, ṣé ò sí o, ṣé ò ṣe pé wàhálà o?
Not at all ma, kò sí wàhálà kankan ma. Ọ̀rẹ́ mi ni ládùúgbò, mo kàn wá kí ni.
Ọkàn mi balẹ̀. Gbọ́láhàn ò wá sí ilé, ó jáde. Ó lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan ni. Ọmọ wo mo wá lè ní kó bá mi mú yín lọ o. Wàsíù! Ìyẹn kúkú lè jókòó sínú ilé ń bẹ̀ kó máa play géèmù. Wàsíù! Dákun ìyá mi, mò ń bọ̀. Wàsíù! Wàsíù! Ṣé o gbọ́ pé mò ń pè ẹ́ ni?
Tí mo wà jìnnà mi gbọ́ òun náà.
Ẹ kò burú, ìgbà tó bẹ̀rẹ̀ sí ní kà mí lóhùn, àásọ̀ yẹn ń gbẹ̀. Ẹ àlejò tó dúró, ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n ń béèrè. Wá bá mi mú wọn lọ bá a lọ́dọ̀ rẹ̀.
Ọlọ́run ló mọ nǹkan tó dé, àwọn kò kí ń gbélé máa rìn kiri bí ìgbóná.
Ẹ wo, tó o bá dọ̀hùn, ìwọ sọ fún un bẹ́ẹ̀ bí ẹsẹ̀ kì í gbélé. Má lè jọ lọ kó lọ mú bá wọn lọ́hùn oje. Má bínú jàre ìyá mi, o ṣeun, mo dúpẹ́ o, o ṣé o.
Ẹ ìyẹn lè máa lọ sí. Ẹ ṣé.
Ọlọ́run yọ ẹ gan ni o.
Mama ẹ pẹ̀lú lọ.
How are you there?
I'm fine.
I'm so sorry, mi ò tiẹ̀ mọ̀ pé bí ọmọ tó tiẹ̀ débí, ohun tí mò ń play yẹn tiẹ̀ ti wọ̀ mí lórí tó rárá rárá rárá.
Yeah.
Má bínú sí mi jàre.
Ah, no problem. Mo ti ń pe fóònù ẹ látàárọ̀ kò lọ, kí ló ṣẹlẹ̀?
Nothing, kò sí nǹkan tó ṣe fóònù mi. Fóònù mi wà lọ́wọ́ mi náà. Whoa. Sorry gan, fóònù mi ti kú. Mi tiẹ̀ mọ̀ kó kú rárá, ó mọ̀ bóyá máa ń ṣe yẹn. Wọ́n á ti kú báyìí, after one hour ló máa tún ń tàn padà. Kò dẹ̀ ń yé mi, ó dẹ̀ ti mọ́ra bẹ́ẹ̀ náà títí.
Èmi náà ti notice pé ó dà pé fóònù yẹn ò dáa mọ́, ó ti need replacement.
Tó ṣẹlẹ̀ náà ni.
Anyway, mo ń bọ̀.
Ọlọ́run dẹ́nu òun fẹ́ gẹ́ yìí. Ó náà òun fẹ́ kò fẹ́ gẹ́ yìí.
For me? Ojoojúmọ́ ló ṣàjọ mi lójú tó lọ lọ́rùn.
Àbí o.
Eh? Oh, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ó ṣe gan.
Nǹkan jẹ́ kí èmi àti ẹ tiẹ̀ jọ ṣeré jáde, àárá ìsọ̀rọ̀ bẹ́tà lọ́nà.
Níbo ni Tolú lọ?
Ẹ má bínú sà.
Ẹ má bínú sà ní ìdáhùn sí pé níbo ni Tolú lọ.
Ẹ má bínú sà, ẹ má bínú sà.
Níbo ló dágbére fẹ́ méjèèjì pé òun lọ?
Àwọn àǹtí kúkú ni ó dágbére fún.
Níbo ló dágbére fún? Oh, Jesus. For the last time, níbo ni Tolú lọ?
Torí yóò dé ẹnu géètì kò wá bá mi, lóun ti dágbére wọn àǹtí kúkú yìí pé òun fẹ́ lára káàdì. Èmi kó má pẹ́ o. Ẹ mọ̀ pé n kò lè má lọ́mú, ń bá lọ́mú bí i pé mo lọ́ yín mú ni, àdẹ̀ní rárí fẹ́ ná léyìí. Mo rí pé kó tètè lọ kó má pẹ́.
You are stupid. Tó o bá tún rí ẹni tó gọ̀ jù ẹ lọ, Kò ponítàn lẹ́jọ́. Tí ẹ̀yin méjèèjì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí tí mo fi ń sọ fún yín pé kẹ́ ẹ má jẹ́ kọ́mọ yìí jáde. Ọmọ yìí wà lákàtà yín, ẹ dẹ̀ aláwọ̀ ẹ̀ láti jáde. Ó dùn mí fún yín pé nínú ẹ̀yin méjèèjì kò sí ní tó wà responsible. So èèyàn lè fún yín níṣẹ́ kan, kéèyàn fún yín ní assignment, kẹ́ẹ̀dẹ̀ ṣe bí èèyàn ṣe fẹ́. Ẹ̀yin tẹ́ ẹ tún jágbàlagbà. All right, mo fẹ́ fi eléyìí fà yín létí. Níjọ́ tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀, tí mo dé tí mi ò bá Tolú nílé, oh, ẹ má jẹ́ kí n dé kí n ṣe sọ fún mi pé kẹ̀kẹ́ ẹrù yín o, kẹ́ ti kó ẹrù yín, kẹ́ everybody ti find level ẹ̀ kíá, torí pé njọ́ yẹn níṣẹ́ yìí máa tán nílẹ̀. Is that clear? Ṣó yé yín?
Lágbára Ọlọ́run, irú ẹ̀ kò tún níṣẹ̀lẹ̀.
Out. Out. Get out here. Wọ́n retí méjì kẹ́ ẹ̀ tó báyìí àti fọmọṣọ yín kó tún di ìṣòro ẹ lọ́mọbìnrin. All right.
Good afternoon. Ẹ káàsán. Ẹ káàsán o. Yẹmi, báwo ló ń ṣe báyìí náà? Kò dáa o, kò dáa náà. Irú wà báyìí kò dáa. Kò dáa, àjọ sọ báyìí. Yẹmi, máa pe fóònù ẹ títí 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 ò ní gbé. Ò ní gbé, ò dẹ̀ ní pè mí padà tó bá débẹ̀ ká tẹ̀ wá sọ pé ókè o, ò sí mbẹ̀, bóyá ò ń ṣàjẹ́ lọ́wọ́ àbí kọ̀kọ̀rọ̀ àwa ṣáà ní kọ̀kọ̀ sọ. But nígbà tó dédé ó yẹ kó pè mí náà kó flash máa pè é padà. Kò dáa rárá. Kò dáa o, kò dáa o. Wo yẹn tẹ̀ tó wá kéré. Mo débi tó ń gbé mẹ́ wọ́n lọ ti kókòrò mẹ́. Ó lè sọ fún mi ọkọ ẹ̀ kó tó kókòrò mẹ́. Pọ̀lọpọ̀ bọ̀bọ̀ kan tó wà mẹ́ tí ò níṣẹ́ tó máa ń rìn kiri ẹ̀ ló sọ fún mi pé ibi ló wà. Wọ́n á ní Yẹmi kẹ̀, wọ́n máa gbé irú ibi tó fáìn dáadáa báyìí. Yẹmi ò dẹ̀ lè sọ fún ọkọ ẹ̀ kí n kówó sílẹ̀ fún ẹ kájọ máa gbé bí. Ó mọ̀ pé kó dáa kóbìnrin máa dágbé. Ìlọ́kùlọ́ ló máa fi lọ. Àwọn tó ń ta boys, àwọn oní finance, oríṣiríṣi gate man, àwọn ọdẹ náà máa sọ wípé ókè o, Yẹmi o, ẹ sisi ẹ wá o, ẹ sista ẹ wá fẹ́ rí yín o, torí pé wọ́n mọ̀ pé kò sí ọkọ lọ́dọ̀ ẹ. Ọkùnrin tó ń rí yẹ, òun la dé orí obìnrin. Ọkọ ẹ lélẹ́yìí Wálé. Yẹmi, orí pò lọ́gán, kí ló wá ń ṣe ẹ́?
Wálé, o fọ́ọ̀nù ẹ̀gàn ṣá. Mo sọ fún ẹ pé mo wà nílé ọkọ, ó sọ fún mi pé mò ń dágbé. Ṣé tí ń dùn ẹ ní ilé ọkọ mi ni mo wà? Ọkọ.
Yẹmi.
Wálé.
Ó ní ọkọ.
Mi ṣe ní ní ọkọ.
Wọn kì í ló ń bi ẹ, má bínú, mo fi Ọlọ́run bá bẹ̀. Má ṣeré kéré. Gbogbo tí mo wá mo padà wá gangan, mo ti dúró gangan ni. Mario mo bá dé, mo wá jókòó ni o. Ó mọ tó wá ṣẹlẹ̀. Gbàgbé ọkọ rárá àdá kan, ọkọ bá wò. Ó mọ tó ṣẹlẹ̀ gangan ni wípé mo ti wò pé nínú oṣù yìí, bíi next month ká lọ sí registry. Ó mọ Yẹmi Wálé. Ó mọ kó máa mo ti èmi kan ti ń design báyìí máa ṣáà ìbèwò ní ọkọ rárá àdá ní ibò ọwọ́ àlọ́kọ̀. Ó mọ kí báyìí sọ bí bàtà múlẹ̀ ni. Kò yẹ tí máa sọ pé má yà mí o, tí wọ́n máa ní à tí máa fi ẹ lẹ̀ orí ọ̀tá wà nìyẹn náà.
Wálé, wo fara burúkú balẹ̀. Kí ló ṣe ya létí lápá ọkùnrin? Mo sọ fún ẹ pé mo wà nílé ọkọ, ó sì tún dúró tún bá mi ka budget. Ṣé tí ń dùn ẹ ni?
Ẹ bẹ́ẹ̀ sọ tàlẹ́jì orí máa sọ ẹ tẹ ó ya wèrè ni. Olórí kúkú wo nìyẹn, ó ya ó sínwìn ni.
Ọ̀sán wọn ní kó stubborn gan, ó dẹ̀ burú gan. Gbá ojú ẹ̀. No, ìwọ kò gbá ojú ẹ̀.
Small boy yìí, ìwọ kọ́ mo bá lọ́rọ̀. Ìyàwó mi ni mo ń bá sọ ọ̀rọ̀. Yẹmi, now, inú mi ló pa àmì jìnnà wà bí. Wọ́n kàn wojú mi kó sọ fún mi kó fẹ́ mi, wọ́n fẹ́ mi kọ́ lọ́kọ́ ẹ̀.
Wálé, mo wò bójú ẹ fún etí ń dùn ẹ. Ṣé ò ríran ni? Mo sọ fún ẹ pé ilé ọkọ mo wà, ọkọ mi tún bọ́.
Yẹmi, ọkọ dà.
Yes dear.
Ẹ́
Tó bá yẹ wá lọ.
Nítorí Ọlọ́run, bá mi ti géètì tó bá ti fẹ́ jáde. Dẹ̀ má ẹ̀ bá padà wá síbí báyìí mọ́. O gbọ́.
ẹlẹ́dàá mi máa yìnbọn fún yín, orí mi máa yìnbọn fún yín. Irú insult wo lélẹ̀? Yẹmi, ẹ̀ràn lọ àfẹ́ o. Ọlọ́run kékeré níta náà yẹn. Kò sára tí mi ní fi ẹ́ dálé ni. Yes! Tá a bá ṣe gbogbo wọn tó yẹ ká ṣe tán, tó bá ti dìrọ̀lẹ́, máa wá gbé ẹ jáde. Yes, máa lọ ṣe shopping fún ẹ. Wàá kàn máa nọwọ́ ni nǹkan báyìí, nǹkan báyìí, Ìkọ̀ báyìí ni mo fẹ́. Ah, ó sọ mi kó ta lẹ́nu tó lè yìí o. Ọ̀lọ́ ẹ́ńjì tó wà ní ẹ́ńjì tírélà ni. Ó kàn ń wọ́ mi wọ̀kúwọ́ ni.
Wọ́n gan fún ni, wò ibọ̀ gan ṣe ń jì mí ni.
Èrò ẹ̀mí mi ò gbé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó try.
Wọ́n gan bad. Ah, baby o.
Wálé. Wálé. Kí ni gbogbo nonsense yìí?
Tolú gọ̀. Yes, ó gọ̀ gidi gan ni. Tolú ọgọ̀ gan ṣá. Ṣé kò lè kó kọlẹ̀ kó tó wọlé ni? Ó ní kọ́ sí o, honestly. Kí ni problem ayé ẹ̀? Ah, ó kọlẹ̀ kó lè já wọlé wá pariwo. Ẹ wálé o, wálé o, wálé wo ló pariwo?
Ah, Wálé, are you insane or something? Kẹ́mi kanlẹ̀kùn nílé ọkọ mi kó tó di pé mo wọlé. Ṣé torí pé mo ṣe wọlé mi ò ti kọ́kọ́ gbá nuisance létí? Kí ni gbogbo rubbish náà?
Wàá gbà létí. Ìwọ gọ́gọ́ ló ti yá wèrè, torí tó bá yá wèrè tó bá kọ ẹ dáadáa, wàá mọ̀ pé wọ́n máa ń kọlẹ̀kùn lé onílé kan tó wọlé. Ta ló kọ ẹ? Mi ò sọkọ ẹ o. Ọkọ ẹ̀kẹ́. Èmi á fẹ́ wọ ṣẹ̀kan sùn, wọ́n máa sáré kiri ká tó mú kejì sí wo. Bí ẹ̀mẹ́jọ ni bóyá wà ó dẹ̀ sì sọ pé dọ̀dọ̀dọ̀dọ̀dọ̀dọ̀dọ̀ ló ti rẹ̀ mí, bọ̀ síbẹ̀síbẹ̀ màá yí máa rọjú. Ah, kí wàá ní alẹ́ sọ bẹ̀rẹ̀ pariwo. Ah.
Wálé, lẹ́nu tiẹ̀ sí mi, ẹ̀yin ọkùnrin ẹ̀ mà lọ́rùn o. Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe nínú ìgbésí ayé ẹ̀.
Ó dàbí òfẹ́ mọ́, mo bá ti sọ fún ẹ pé mi ò fẹ́ mọ́. Yes, jáde. Kó ló di wàhálà, kó ló di lura wọn, kó ló di ká máa lura wa o. Kí ni? My heart.
Ọláwálé.
Tó yọ jẹ́ kó sì dìde máa tọ̀ sí ẹlẹ́nu sí.
No. Gbàgbé pé èmi àti ẹ ti jọ wá síbi èrè ọ̀dọ̀ àbúrò dáàdì.
Oh, so o ṣì rántí?
Yes now.
Anyway, àbúrò dáàdì mi ò gbé bíbá mọ́. Wọ́n ti kó kúrò bíbá, ó ti tó ọjọ́ bíi 3. Popsi mi náà kàn wò pé bíbá ẹ ti kéré jù fún àwọn àti family wọn, wípé kó lọ sí bigger apartment. So látìgbà tán dẹ̀ sí kúrò, kò sí anybody tó ń gbé bíbá mọ́.
Ẹ̀ẹ́ àbájọ mo wò bẹ́ẹ̀ náà.
Bọ́lá, since tí ò dẹ̀ ti sí anybody tó ń gbé bíbá ẹ̀ mọ́, tó dẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ mọ́mísí ẹ̀ ló ṣe wà, mo fẹ́ kó máa wá gbé bíbá ẹ̀ látẹ̀lé lọ. Bó ṣe wà lọ́dọ̀ mọ́mì yẹn kò proper. At your age, ó yẹ kí ìwọ náà kò ti dá nílé tiẹ̀, kò ti máa dágbé, kò yẹ kó ṣì wà lọ́ndà àwọn òbí ẹ̀. Then gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń bá rìn pọ̀ yẹn, tó bá ti kúrò ládùúgbò yẹn, wọn ò ní lè máa bẹ́ẹ̀ rìn mọ́. Mi like wọn.
Tolu.
Yes.
This is too much. And why tó fi ṣe gbogbo eléyìí fún mi?
Ah, well, Olúwa ti fẹ́.
Ah, no. Mi ò lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán. Ah, ah. Àdúró eléyìí. Ah, ah. No, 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 no. Ó pọ̀.
You like it?
Ó pọ̀. Ó pọ̀. Anybody tó bá wá mi wá síbí bí àlejò, bí anybody tí wọ́n bá mi ń bí, tí bá sọ fún pé mi ò lówó lọ́wọ́, kó lè gbàgbọ́.
Gbọ́láhàn, Gbọ́láhàn, it's okay, it's okay. Ọ̀tọ̀ ní nǹkan tí mo ti yẹn expect pọ̀ máa sọ. But ibi báyìí náà wà okay now. Ọmọkùnrin náà, it's okay.
Thank you. Bọ́ kí ni nǹkan tó rò pé mo fẹ́ sọ?
Never mind. Má worry, má worry.
Mo ti mọ̀ ọ́. Mo ti mọ̀ ọ́.
Kí ni?
Wọn bí mi dákí tún béèrè yẹn sísìn sí.
Kí ni gan-an? Tí ẹ sọ́wọ́ bóyá nǹkan tí mo ní lọ́kàn.
Àwọn bí mi dákí béèrè sí.
Kí ni ya sọ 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 sọ, just tell me now.
Bóyá mi máa sọ pé bí a torí ibi ìwọ́nú díẹ̀ bóyá máa nídìí mọ́tò láti máa fi ṣẹ̀ṣẹ̀ rìn wá síbi. No, no, no. Wọ́n bí mi dá ládùúgbò eléyìí. Ah, thank you so much. Thank you so much.
It's okay. It's okay, it's okay, it's okay. Jẹ́ kí n fi yàrá hàn.
Ṣé ìwọ ló ní kí nìyẹn wá dúró dè wá tó ṣílẹ̀kùn tó ṣe everything yẹn?
Oh, yes, yes.
Àbí yẹn náà ń gbé bí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
No, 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 no. Èmi mo ní kó máa bọ̀ níbí.
Kí ni kí n fún ẹ, ọ̀rẹ́?
Mi ò jẹ.
Kí ló dé tó ń dáhùn bó ṣe ń dáhùn yìí?
Torí mò ń bínú sí ẹ.
Inú ń bí ẹ.
Gbọ́dọ̀ mò ń bínú sí ẹ gan. Dúró ojú ò ló fi ń wò mí ná. Kàn sọ fún mi, ó ròyìn wọn ló ń pè mí. Ṣòro kó mo máa ń gbọ́ nǹkan rẹ kí n máa bínú ni. Kò yé mi náà. Ah, dúró, mò ń béèrè question kan lọ́wọ́ ẹ láti jọ ẹ̀ tó kì í dá mi lóhùn. Mo ní ṣòun fẹ́ Tolú, òun náà fẹ́. Tí Tolú bá ń gbà yẹn, àmọ́ nǹkan tó máa ń ṣe fún ẹ, a kì í sọ̀rọ̀. Gbàtà tó gbọ́, mo tún gbọ́ pé Tolú ló gba bíbá ẹ̀ fún ẹ. Mo dẹ̀ wá síbí, mo dẹ̀ confirm pé òun náà ló gba bí fún ẹ. Dúró, ṣé mo fẹ́ fẹ́ Tolú ni? Kò yé mi náà, kó tó ń parọ́. Ah, ó yà mí lẹ́nu sí ẹ o, ó yà mí lẹ́nu o.
O ní problem gan. Bẹ́ẹ̀ni, ìṣòro tó ní ni wípé o ò mẹ́ni tó yẹ kó bá rìn. Onírọ́, eléke, alábòsí tí ò mọ nǹkan tó kàn tó ń sọ, irú àwọn èèyàn tó fi tẹ̀ nìyẹn, kì í ṣe irú èmi. Ó mọ̀ kébì wọn rọ́pà àti lẹ́ni kò sí nǹkan tí n bá sọ ipò rí bẹ́ẹ̀ tí ò rí bẹ́ẹ̀. Jọ, ṣé tí n bá sọ fún yín pé mò ń fẹ́ Tolú, ṣó máa nà mí ni? Ẹ mo kéré jù láti fẹ́ yàwó. Ẹ wáyé tó wà fi gbà mí gbọ́. Kí ló tó fi ń doubt mi ná? Kí ni nǹkan tó rí tó fi believe pé mò ń parọ́ fún ẹ? Ọmọ tó ń sọ̀rọ̀ pa ẹ, èmi àti ẹ a ò kọnu síra wa bá fẹ́ fẹ́ra. Ṣọtúnmọ́ tó fọ́ ni ilé tó ń wò yìí, èmi àti ẹ ti jọ wá síbí rí. Àbúrò dáàdì ẹ ló ń gbé bí àtàwọn ọmọ wọn kan. Ó kàn dídé ni ló bá dẹ̀ mú mi débi, ló bá sọ fún mi pé kí n kúrò níbi tí mo wà yẹn, pé kí n máa wá gbé bí iná. Àwọn àbúrò dáàdì ibo náà wà? Ó ní dáàdì òun ti kọ́lé mi fún un. Bí mo ṣe dèrò bíi láti gbà yẹn nìyẹn. Ipe kí n wá sọ fún pé ó wù mí o, mo fẹ́ fẹ́ ẹ o, mi ò mọ bí mo ṣe lè sọ fún un. Eré wa ti pọ̀ jù, ọ̀rẹ́ wa ti pọ̀ jù, kò sí nǹkan tá a jọ ṣe papọ̀ pọ̀, kò sí àdéhùn láàrin èmi àti ẹgbẹ́ afẹ́fẹ́ ra. Mo dẹ̀ máa ń gbọ́ ni, kò ṣẹlẹ̀ sí mi rí, mi ò experience ẹ̀ rí. Ó ṣeé ṣe kí n lọ báǹsì kí n sọ pé mo fẹ́ fẹ́, kí n lọ bí kó jẹ́ pé ọ̀rẹ́ ló wà lọ́kàn ẹ̀ ló fi ń ṣe gbogbo eléyìí tó ṣe, ṣé kò ní bá mi jà?
Ó ga o. Nǹkan tí mo rò pé ó tún lè ṣe ni. Jẹ́ kó ń fúnra ara ẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé òun love ẹ̀. Má bàa sọ, jẹ́ kó sọ, torí pé wọ́n lọ bá sọ, ó lè gbẹ létí o.
Tí bá lọ kẹ́nu ọ̀fẹ́ sí, ó lè bínú. Tí mo ń rò ní.
Bó ṣe ga tó ló ṣe máa là mọ́lẹ̀ o.
Àfà, ẹjọ́ ẹ ṣe kí àwọn ẹjọ́ ẹ tètè bá mi ṣe ṣe o.
Ẹ ok, à ń bọ̀, à ń bọ̀. Sọ́lù, lọ mú yá fúlómítà náà ẹ wá fún mi.
Níbo ló wà?
O ṣe ponú báyìí náà tó wà ní oníṣẹ́ lánàá, jọ kó gbọ́dọ̀ ẹ̀kún bí ìmọ̀jọ́ tó máa tó gbọ́n.
Ẹ̀gbọ́n ìjọ ẹ ṣe kíá o. Ṣé ti gbọ́?
Ẹ má bínú.
Tókunbọ̀, báwo ni?
Mo wà ókè.
Ẹ̀gbọ́n, sẹ́yìn ni àfáàrí wáyà.
Àbẹ́ẹ̀ ni sà.
Ok, mọ́tò mi ni ó ń ṣe wọ́nranwọ̀nran bákan ni wọ́n á ní kí n gbé wá sọ́dọ̀ yín.
Kí ló ṣe?
Spíkà yẹn ni jàre kàn fún mi wàhálà ni jàre.
Ẹ ok, ẹ fán sùúrù díẹ̀, tá a bá ṣe tán bí àbá yín wò ó sí.
Tókunbọ̀, jọ̀ọ́ má bínú jàre, ṣé mo lè rí ẹ?
Ẹ̀ ṣé kò sí?
Ah, no problem. Yeah, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé má bínú pé mo disturb ẹ pé mo bí ẹ dìde. Ah, Tolú ńkọ́?
Wà ókè.
Ah, that's good. Ah, mo ti pe nọ́mbà ẹ̀ títí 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 kò lọ. Mo rò pé bóyá ó ti change nọ́mbà àbí fóònù ẹ̀ ti sọnù ni. Mo wá rí ẹ̀sìn, inú mi ti dùn dáadáa pé ah, Tókunbọ̀, ọ̀rẹ́ Tolú tímọ́tímọ́, wà ní nọ́mbà ẹ̀. Ìdí tí mo fi pè ẹ́ kúrò ńbẹ̀ yẹn nìyẹn. Àti pé
Nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn etí ní àṣàṣì pẹ̀lú fàtídì àtàṣàṣì bá dẹ̀ ti pẹ̀lú ra wọn, wàhálà ló máa ń di. Tó bá pè wọ́n gan ni àbúrò mi ni wàá ní sọ̀rọ̀ mi, ó yẹ kó tí mo pojú lásán kọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn ó tọ́ ni bọ̀ fúnra mi. Mo jáde, mo lọ sórí òkè, mo gbàdúrà. 3 days mo fi wà ń bẹ̀. The third day wọ́n sì ń jẹ́ kó yé mi wípé wọ́n dé mi ní inú pot náà ṣe Sunday ṣáná sábẹ́ wọ́n á jó kìsìsì. The third day báyìí táwọn àdúrà yẹn tán báyìí, òjò ńlá kan ọ̀rọ̀ ni òjò ayọ̀ ó dẹ̀ pa. Gbà yẹn báyìí mo ti wà ayé mi o, Tolú o, my love, my sweetheart, my wife. Mo wá ń wá kiri, kí ló ń kọ́ sọ fún mi pé ah, ìwà báyìí ni mo ti wù sọ́mọ ẹ. Ah, ṣé wọ́n tó ṣe Tolú rè? Ah, ìwà apààyàn ni, wàhálà ìta gidi gan ni. Àgbà mo ti ń wò pé gbogbo ibi tí n bá ti rí Tolú, bó jà ní ọjà máa dọ̀bálẹ̀ fún. Yes, bó jẹ́ lu church máa dọ̀bálẹ̀ fún. Kò síbi tí mo ti rí Tolú tí mi ò ní bẹ̀. Jọ, mo fi Ọlọ́run bàbẹ̀, màá rẹ epo sí mọ́tò ẹ̀ full tank. Kò sí wàhálà, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àjọ débi tó bá wà jọ, mo kọ́ máa ní kọ́ńtà rẹ̀ jọ tó rọ lọ.
Ó ti yá wẹ̀, orí ẹ̀ ti dàrú, ó ti six ọpọlọ tẹ́ pé o six ọpọlọ ni o ní dúró sí bíbá kó wá máa béèrè nọ́mbà Tolú lọ́wọ́ mi. Àẹ́ ṣé òun pé condition tọmọ yẹn wà, ìwọ ló jẹ́ kó wà bẹ́ẹ̀ àbí? So fine, kí tún fún ẹ ní nọ́mbà yẹn sí nǹkan tún ba ayé ẹ̀jẹ̀ bó ṣe ba ayé ẹ̀jẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ pé mi gangan ló ṣẹ̀ ní tí ò ṣe Tolú ni, ó yẹ kí n yaṣọ mọ́ ẹ lọ́rùn bíbá ẹni wọ́n náà pé mi kọ́ ló ṣẹ̀ ni bọ̀ kò sí ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe fún ẹ, má rí.
Ẹ mo mọ̀ pé inú ló ń bí ẹ, kò sí ìwọ tó sọ ìfúnwò tí sọ tó ó yẹ kó pè mí ní aláìda, wèrè, olóṣì. Ẹ ṣé ló yẹ kó bú mi jù báyìí lọ? Ara mi gbà. Nǹkan tó máa ṣe fún mi náà ni mo ti sọ yẹn. Mo fi Ọlọ́run bá bẹ̀ jọ̀ tó lọ mú mi dọ́dọ̀ tó lù jọ Tókunbọ̀ ọmọ tó wà.
Yes. Ẹ ti dà.
Tókunbọ̀. Ti tẹ ẹ fẹ́ kí bọ̀dà ló ń pè mí tẹ́lẹ̀. Ẹ̀wé wọ́ mi wọ́ mi kẹ́ ní wàhálà aláàtìṣá màtìṣá rẹ̀ kí lè dẹ̀ ṣe kí ajá rẹ̀ kó bá mi ṣe mọ́tò kí má tún gbọ́ mi òun ló wò bí Ṣàngóde.
Ẹ wà lọ́sà.
Dùnú Bọ́láhàn, kí ni problem ẹ̀ gangan náà? Sọ fún mi, kí ni ìṣòro ẹ̀? Are you not a man? Ah! Láti ọjọ́ tí mo ti máa ń wá sí bíbá ó wò mí pé ẹ̀ẹ̀mejì rí. Kí ni.
Kí ni chances pé blocks of classroom tó kù yẹn á parí ṣá?
Olóye, látìgbà tá a ti ń bá yín ṣiṣẹ́, a disappoint yín rí. Ṣe rí ọjọ́ tá a sọ fún yín pé ó máa ready yẹn ló máa ready. Kẹ́yìn kan gbà kọ́kọ́rọ́ ńjọ́ yẹn ni, kò sí wàhálà.
Ẹ torí pé mo ti submit proposal fún ti ọ̀rọ̀ estate tí a sọ yẹn, wọ́n dẹ̀ ti assure mi pé a máa rí gbà.
Ah, that's good.
So but wọ́n ní tá a bá parí àwọn schools yẹn, kò sí bá ṣe lè rí gbà.
Ẹ Ẹ ṣe rí, èmi kàn fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀. Níwọ̀n ìgbà tí a ti sọ pé date báyìí, date yẹn ò lè yẹ. Tí ẹ bá gbàgbé, the other block of flats tá a bá yín kọ́, ẹ rántí pé níjọ́ tá a pé handing over date, níjọ́ yẹn náà la hand over. Of course. Ẹ fọkàn balẹ̀. Olóyè.
Ẹ ra sà, àwa ni sà. Daddy, I'm going out. Mo fẹ́ sáré dọ́dọ̀ Bọ́lá mi nílò ju ibi 2 hours.
Má pẹ́, ṣé o ti gbọ́? Enjoy your stay.
Bye, Daddy.
All right there.
Daddy, ó dáwọ̀ sà.
Má pẹ́ o.
Ó dáwọ̀ wà jẹ́ kó take care.
All right.
In fact, ibi check owó tó kù ó ti ready.
Ah ah, so fast. Ìyẹn ni mo ṣe sọ pé iṣẹ́ yín kò ní lé ọjọ́ kan síjọ́ tá a sọ yẹn. Tó bá di Monday, màá ní kó mo wá pick ẹ.
Ṣe ti rí ẹnjìníà báyìí nísìnyí?
Yeah.
Ẹnjìníà tí mo ròyìn fún ẹ.
Inú mi gan ti dùn láti wá.
In fact, very very hard work.
What's the name?
Yeah, Túnjí, sir.
Oh, Túnjí.
Àwọn onímọ̀ ní wà l'Amẹ́ríkà kò fẹ́ dé sílé tí ẹ ṣe parí ẹ̀.
Ó ní.
Òun ni.
Ọmọ dáadáa lọmọ yẹn o. Ọmọ gidi mo mú wálé o.
Ṣé ọmọ ẹ ti ń kọrin fún ẹ?
In fact, ẹ wo ọ̀rọ̀ ẹ̀ sú mi o.
Ẹ ó ti ẹ̀dá bẹ́ẹ̀ kó wa máa gbà mí kó máa jó báyìí nísìnyí. In fact, kò jẹ́ kí n gbádùn rárá. Bá a ṣe ń bọ̀rọ̀ àti inú mọ́tò báyìí, òun ni ìfẹ́ ìlú ẹ̀sìn kọ́. Mo wọ́n dà pé ṣé kìí ṣe pé ọmọ ẹ tún kọ́ music mọ́ ibi tá a ní kó kàbà Amẹ́ríkà o.
In fact, ẹ wo ọ̀rọ̀ ẹ̀ sú mi o. Mò ń béèrè lọ́wọ́ ẹ̀ sí náà ni pé ṣé oúnjẹ tó gbé fún yín lọ́hùn ló yàtọ̀ ni àbí wọ́n tún fún yín lówó níbi tẹ́ ẹ lọ ní?
Torí pé báyìí délé ẹnjìníà tó fojú kan tó ní báyìí ó tán lónìí pé ìfẹ́ òun nífẹ̀ẹ́ òun fẹ́ fẹ́ ẹnjìníà làwa kí ìwọ ọmọ yìí ó wá ní ti ọmọ ẹnjìníà mo ti aṣọ ìṣà pé bó fọkàn balẹ̀ àmọ́ nǹkan táwọn ṣe sí.
Ẹ wo ọwọ́ yín ló ti bá a.
Ẹ wo ọmọ mi, ẹ má dá daddy lóhùn jàre. Ọ̀rọ̀ ẹnjìníà àwọn tá a lọ yẹn, ẹ lè believe nǹkan tí mo rí. Mo ò ríru obìnrin bẹ́ẹ̀ yẹn rí láyé mi. No, mummy, mo ò ṣeré. Ká ní kò ṣe pé máa rí bí ẹni pé mò ń parọ́ ni, ẹ bèrè lọ́wọ́ daddy. Ṣé ẹ rí ọmọ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Mo fẹ́ lè sọ pé ó fine ju Queen of England lọ. Honestly, mo ò ṣeré. Ẹ wo ìgbà tí mo lè sọ fún daddy pé mo fẹ́ fọ́mọ yìí, daddy kan sọ fún mi náà ni pé oníṣòro ti fẹ́ jàre.
Mi náà ti mọ̀. In fact, wo sórí nílùú yìí kò sí nǹkan tí daddy ẹ bá fọwọ́ bàbá yìí wò ó ní wàhálà lórí ẹ̀ rárá rárá.
Tí má parọ́ fún yín, I'm married now. I'm a responsible man. I mean, kò sí nǹkan tó kù mọ́.
Àti ẹnjìníà àti Tolú ọmọ ẹnjìníà, èmi mọ̀ ní gbogbo wọn. Kò sí nǹkan tí mo náwó sínú ilé yẹn tí wọ́n lè ṣe fún mi.
Ó ti tán gbà náà.
Fọkàn ẹ balẹ̀. Orí láti bàbá àti bàbá yìí, orin mo rọ ọmọ dáadáa tukọ̀ kíkọ́ tukọ̀ tukọ̀.
Ọmọ dáadáa lọmọ yẹn. Ọmọ gidi mo fẹ́ wálé o. Ọmọ dáadáa lọmọ yẹn.
Ó dàbẹ̀ ni pé ìwọ ni mo fẹ́ lè sọ pé ò ń disturb progress mi látijọ́ yìí.
How?
Yes, nítorí láti ìgbà tí èmi àti ẹ ti jọ jókòó, tá a ti jọ wò pé ká jọ fẹ́ra wa gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó, ó ní oríire ti ń dé lọ́tùn lósì. Gbogbo àwọn nǹkan tí mo ti lé tipẹ́tipẹ́ tí ò tẹ̀ mí lọ́wọ́ ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Àwọn lẹ́tà tí mo ti kọ sí àwọn complaints lóríṣiríṣi tí wọ́n ti ẹ̀ rántí mi tán tí ẹ pè mí, ìjọ mọ̀ wọ́n ti ń pè mí ṣá. Ìkan ṣẹ̀ṣẹ̀ pè mí ní ìjọ wo náà, ó dà pé last week ló pè mí tó ní pé ṣé Gbọ́láhàn ni ẹ? Mo ní yes, Gbọ́láhàn ni mí. Ó sọ fún mi pé kí n máa bọ̀, máa bọ̀, máa bọ̀, pé a ní interview mi ní complain wọn pé but kò sí problem o, definitely èmi ni wọ́n máa mú. Wọ́n ti ẹ̀ sọ oríṣiríṣi fún mi, anytime tí bá ti dé, èmi náà ni wọ́n wá. Ó ṣètò bíi mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀ tí wọ́n sọ lóríṣiríṣi pé èmi ni wọ́n need, èmi ni wọ́n need. And for a complaint láti ẹ̀kan tí wò wípé let us call this guy, ibi kó wá sí complain wa due to pé àwọn lẹ́tà tí mo ti kọ. And for any complaint láti pè mí kan ní Gbọ́láhàn ọmọ arílépajé mọ́, Ipe kí n wá sí company wọn, ó ní láti jẹ́ pé wọ́n ti wò dáadáa, wọ́n ti rí pé èmi ni mo lè ṣe ni. So mi ò lè sọ bí ló ṣe ń dùn tó. Tó bá wà wò pé kí n lọ́nà àwọn complaints yẹn ni mo fẹ́ jẹ́ kó sọ fún mi sí òní mo ṣe ń dúró díẹ̀ kọ̀kọ̀kọ̀kọ̀. Àwọn complaint kan ti ẹ̀rọ fà mí ní ilé, mọ́tò, everything, pé kò sí nǹkan kan tí mo fẹ́ o. Ọ̀dọ̀ wọn ni màá wà, Lẹ́kì ni wọ́n wà. Wọ́n tún wá ní Lẹ́kì ni kí n move wá pé gbogbo mọ́. Mo sọ wọn pé ilé tí mo ti máa wá jìnnà díẹ̀, wọ́n ní náà, wọ́n ní kí n kúrò bẹ́ẹ̀. Wọ́n ní kí n máa bọ̀ ní area Lẹ́kì. Ẹ̀ Lẹ́kì bíbẹ̀ ni ọ́fíìsì àwọn wà àti ilé tí apartment wọn máa fún mi. Wọ́n dẹ̀ ló wà òkè gan.
Gbọ́lá, eléyìí tó sọ̀kalẹ̀ yìí, èmi ò bá àdé àyàn.
Kí ló ṣẹlẹ̀?
Ah, kó máa lọ ṣiṣẹ́, kó máa lọ gbójijì Lẹ́kí lọ́hùn. Ah, irọ́ ọ̀rọ̀, mi ò lè allow ẹ kó lọ ṣiṣẹ́ o. Because tí mo bá fi ẹ́ lẹ̀ kó lọ ṣiṣẹ́, bí ìgbà tí mo finá sórí òrùlé sùn ni. Ah, Gbọ́láhàn, you know how much I love you. Ó dẹ̀ mọ̀ wípé mi ò lè ṣe in a day kí n má rí ẹ. Jọ torí Ọlọ́run, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ ń sìn, oríṣiríṣi nǹkan ló máa máa ṣẹlẹ̀. Ìgbà yẹn ló máa lọ, ló máa bọ̀, ló máa dé, ló máa ní oníke assignment kan ní Àbújá, oníkinní kan ní Kútúwéńjì, ló máa lọ fún dídí ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3. Báwo ni mo ṣe fẹ́ cope? Ah, no, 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 mi ò support idea yẹn. A wà òkè bá ṣe wà yìí. O kò ṣáà sí nǹkan tó nídìí tí mi ò fún ẹ. So please, jọ torí Ọlọ́run, ọ̀rọ̀ agbóyìn ti sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn tó fẹ́ ṣiṣẹ́ kan lọ́wọ́ ẹni tó máa ṣiṣẹ́ fún wọn. Ṣó ti gbọ́?
Ah, Tolu, mo understand ẹ gan. And èmi náà dẹ̀ love ẹ gan tó mọ̀ pé máa miss ẹ. But iṣẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. I'm a man. I need to work. Kò make sense nǹkan máa dá jókòó. Ó yẹ kí mi náà rí iṣẹ́ kan tí màá lè ṣe pẹ̀lú ọwọ́ mi. Kò lè jẹ́ all the time kó jẹ́ pé òun náà ló máa ṣe fún mi. Mo appreciate ẹ gan. Gbogbo nǹkan tó ṣe kò sí tí mi ò ń ronú àti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ all the time. But Tolu, please, this time I need to work. Jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kí nǹkan ti gbìyànjú láti lọ ṣiṣẹ́. Mi ò sọ pé mi ò appreciate nǹkan tó ṣe fún mi.
Gbọ́láhàn, mi ò gbà. Mi ò gbà. I know what I'm saying. Mi ò gbà, mi ò fẹ́ wàhálà. Wo ṣòro báyìí. Ó ṣàmọ̀ pé bàbá mi ní ilé iṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ. Àyè iṣẹ́ dè ṣí sílẹ̀ gan. The only problem tá a kàn ní ìsìn ni pé popsi mi ò tí ì accept ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, mo ò ní ní choice ju kán gbà ẹ lọ because mi ò lè fẹ́ lómi, ìwọ náà ni màá fẹ́. So kò jẹ́ ká ní sùúrù díẹ̀ tí popsi mi máa fi accept ẹ̀. Tó bá lè dìgbà yẹn, mo wà ṣọ́pọ̀ máa fún ẹ níṣẹ́ ní company wọn náà. Ẹ̀hẹ́n, ọkàn mi á lè balẹ̀ lórí yẹn pé okay o, mo mọ̀ pé màmá rí ẹ from time to time. Ó possible gan kó jẹ́ company kan náà láti ẹ̀tìjọ́ máa ṣiṣẹ́ so that màá lè máa monitor ẹ dáadáa. Kò ń ṣe eléyìí tó máa lọ fódìdí ọ̀sẹ̀ 3, oṣù kan tí mi ò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ. Ah, no, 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 no. Àfi tó bá jẹ́ pé o ò nífẹ̀ẹ́ mi, tó jẹ́ pé o kàn ń parọ́ tàn mí ni, ló lè lọ ṣiṣẹ́ yẹn o, tọkàn mi ò yọ̀ǹda àfi yẹn. But tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ mi, I don't want you to work.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Yes, that's what I want. You sure? Yes. That's my baby.
Tolu,
Daddy.
ibi ìlú jókòó sí ni. Ah, kí ló ṣe? You look dull.
No, mo kàn ní slight headache ni.
Bá ti relax nulẹ̀ náà, bóyá o stress ara ẹ or something.
Mo wà okay bí báyìí náà.
Anyway, I know you can take care of yourself. Báwo ni ọ̀rọ̀ Túnjí tí mo bẹ̀ sọ?
Daddy, mo ti sọ fún yín láìmọye ìgbà. Mi ò nífẹ̀ẹ́ Túnjí. I don't love him. Mi ò lè fẹ́ Túnjí now, Daddy. Ah, ah, mi kì í ṣọmọ kékeré. Ayé ti civilize ju gbogbo nǹkan tẹ́ fẹ́ máa ṣe yìí lọ náà. Ah, ṣé mi wá ní mọ ẹni tí mo nífẹ̀ẹ́ àtẹni tí mi ò nífẹ̀ẹ́ ni?
Tolu, you see, sórí tí ọmọdé méjì bá ń gègé inú gbọ́, àwọn àgbàlagbà ló mọ ibi tó máa ń wò sí.
Ohun tí àgbàlagbà bá dẹ̀ jókòó torí tí ọmọdé bá gun igi ọ̀pẹ, ó ṣeé ṣe kó má rí. Èmi ni mo mọ ohun tí mo rí tí mo fi ní kó fẹ́ ní tí mo fẹ́ kó fẹ́. Let me tell you, ọmọ ńlá ni ẹ́, ọmọ ńlá ni Túnjí, ọmọ tá a fi ọlá tọ́ ni. Ó máa mọ iye ju somebody from the gutter. Huh? You know, àtọ́jú ẹ kì í ṣe pé àtijẹ àtimu ó tún máa dìnira fún ẹ. By the time tí ẹ bá wà nulẹ̀ tí ẹ tẹ́ tún ti bẹ̀rẹ̀ sí lọ́mọ tẹ́ ń ṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan á bọ́ sí rọrùn. Peace ni mo fẹ́ fún ẹ, ìrọ̀rùn ni mo fẹ́ fún ẹ, mi ò fẹ́ fún wàhálà. Ìyẹn ni mo ṣe ń sọ fún ẹ wípé Túnjí ni kò fẹ́. Hmm?
Daddy, mi lè fẹ́ Túnjí. Mo ti lẹ́ni tí mò ń fẹ́, mo dẹ̀ love ẹ̀. Òun náà máa take care mi, daddy. Ah, kò lè tó yìí.
Shut up! Shut up! Kí ni problem ẹ? No, o fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ ni. Ẹ ìgbà ọ̀la bí ẹ? Èmi tí mo jẹ́ bàbá ẹ, mò ń tọ́ ẹ sọ́nà, ò ń sọ nonsense. Wait, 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 wait. Kí ló ṣe? Kí ló mọ̀ ń pa love? Wèrè wo ló ń love káàkiri? Mo rí ọmọ gidi, ọmọ tí mo mọ̀ pé ọmọ alálùbáríkà ni pé kò fẹ́. Mo dẹ̀ ń bẹ̀ sọ, mo ń bẹ̀ sọ, ó kágídí borí. Irú nonsense wo nìyẹn? Let me tell you, I'm giving you 7 days. 7 clear days. Kó o fi strain nǹkan tó bá ń jẹ́ ìfẹ́ láàrin ìwọ àti that useless boy. Ó gbọ́ mi? Otherwise, wá kan ìdínú yọ. Is that clear?
Hey, but daddy, etí ẹ̀.
Shut up! I've spoken. Nonsense.
Daddy. Daddy, ẹ̀dẹ̀ ní sùúrù náà. Ọgbọ̀n ẹ̀mí ò lè fẹ́ Túnjí o. Ẹ̀mí ò fẹ́ Túnjí, ṣé dandan ni?
Kí ló dé? Kí ló tún fariwo láàrin wa àti dáadé?
Màmá kò daddy tún dìde o. Wọ́n tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú wàhálà wọn o. Ah, jẹ́jẹ́ mi ni mo jókòó síbẹ̀ bó ṣe wá bá mi nìyẹn. Ẹ kíní kò fi gan dandandan èmi gbọ́dọ̀ fẹ́ Túnjí ni. Ṣé dandan ni? Ah, mo sọ fún ọmọ ní mo ti lẹ́ni tí mò ń fẹ́. Wọ́n lè bá mi fàyè pé mo ní láti fẹ́ Túnjí dandan ni. Ah,
Síbẹ̀síbẹ̀ náà, ó yẹ kó gbọ́ràn sí wọn lẹ́nu ni, kálàfíà lè jọba nulẹ̀ yìí. Ó yẹ kó gbọ́ràn sí wọn lẹ́nu ni.
Màmá kò. Ẹ̀yin lẹ́mọ̀ mi, ẹ̀yin lẹ̀dẹ̀ ń ṣe mí. Kí n gbọ́rọ̀ sí daddy lẹ́nu. Ah, ládùúgbò gbogbo nǹkan tójú mi ti rí.
Party tí mo lọ yẹn, in fact, wọ́n pọ́n mi lé o, wọ́n pọ́n mi lé, inú mi dẹ̀ dùn. Ah, inú mi dùn gan. Lẹ́yìn ọba tó wá síbẹ̀, èmi lẹ́nì kejì tán tún pọ́n lé.
Tá lọ́ba tó pọ́n lé bí ó ṣe aya olóyè ọlá tèmi náà ni wọ́n fẹ́ pọ́n lé yẹn.
Ṣé rí ìgbà tó wá tó àsìkò donation táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní donate owó, kí ló ní kí n donate 500,000 jàre.
500,000?
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹn ò pọ̀ jù yà?
Kò pọ̀ jù, àpọ́nlé yẹn pọ̀.
Torí pé ńgbà tó bá fi pledge ẹ̀ tán, mo máa jẹ́ pé after bíi 2-3 weeks ló tó máa ṣojú pẹ̀pẹ̀ pé ó affect business mi o, mo ní di 1 million.
Ẹ wo eléyìí ò débi business mi o, kò débi business mi rárá rárá, kò tẹ̀lé àfẹ́tẹ̀. Orúkọ yín mo fi pledge.
Orúkọ mi? Oṣù ọ̀.
Of course.
Àyà ló yẹ kó yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ṣe gbogbo àlejò tó ń jẹ tó ń mu tó ń kẹ́ òòrùn tí mi o, ó sì wá jẹ́ orúkọ tèmi ni wàá fi pledge nígbà tó ní kọ́ pledge owó. Gbogbo èmi ti believe pé bíi ₦250,000 ó ti wà okay for àwọn people yẹn.
Ẹ wo àpọ́nlé yẹn pọ̀ ju 250 lọ.
Ẹ daddy, kí ló ṣẹlẹ̀?
Kí ló wá pọ̀ tó jì?
Ní ẹ̀kan sọ pé kí ló happen ní nǹkan tẹ̀ ń ṣe sí òye mi mọ́ náà. Mò ń kọ́ Tolú láti bíjọ́ mélòó sí kó pick call mi. Èyí tó tún máa pick call mi, ẹ gbọ́dọ̀ gbọ́rọ̀ tó ń bá mi sọ. Ó ń sọ fún mi pé òun ò lè fẹ́ mi, kí mi wẹ́ni tí bá fẹ́ fẹ́ lọ síwájú. Ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan fún mi kó bá yín sọ nǹkan kan.
Túnjí, Túnjí, ṣé èmi àtún máa parọ́ fún ọmọ mi? Kò possible. Ó ṣùgbọ́n pé Tolú ló bẹ̀ sọ bẹ́ẹ̀.
Ṣé mo fẹ́ máa parọ́ fún yín ni?
Tolú àbí? Ok, má worry.
Kí lẹ fẹ́ ṣe?
No, máa pe daddy ẹ̀ mi.
Fún kí ni?
No, bàbá ẹ̀ ni mo bá lọ́rọ̀.
Ẹ fi ọmọ yìí sílẹ̀, ẹ fi Tolú sílẹ̀. Túnjí fúnra rẹ̀ gan kò kí ń ṣe baby. Kí Túnjí jáde síta kó wọ ẹni tó máa love ẹ̀ tóun náà máa love. Ṣé rí ayé ìsìn kọ́ náà ń fọmọdọ́ rẹ o? Ayé ìsìn kọ́ bẹ́ẹ̀ ṣe bẹ́yìn náà ṣe ròyìn ọmọ tá à ń sọ yìí. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ fọmọ yẹn wé tán. Ṣọmọ yìí ṣé kò ní lẹ́nìkan tóun náà ti ń fẹ́ tẹ́lẹ̀ ni? Ẹ ayé ìsìn kọ́ náà ń fọmọdọ́ rẹ o. Gbogbo èyí tẹ́yìn ń ṣe yẹn àṣà àtijọ́ ni pátápátá. Kí ló dé?
Ìyá yìí, ó yẹ kó o support nǹkan tí ọmọ ẹ náà ń fẹ́, n tó máa múnú ẹ̀ dùn. Ó yẹ kó o support tó ń sọ yìí kì í sọ̀rọ̀.
Ọ̀n fọmọdé rẹ̀ wọn sì gbàkà ọkàn ayé àtijọ́ ni. Up till now wọ́n sì ń ṣe, wọ́n sì ń dánwò. Wò bí sórí Tolú bó ṣe wò yẹn, abẹ́rẹ́ Tolú olókùn dì kò lè yọ sọnù. Bàbá ẹ̀ ní àdúgbò bàbá ẹ̀ ní sí.
Olóyè, olóyè ẹni sùn. Àní Tolú ò lè sọrú ẹ̀. Ó ṣe máa sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò lè sọ yẹn olóyè. Ẹ fi situation yẹn lẹ̀ fún mi. Ẹ jẹ́ kí n handle ẹ̀. Ẹ fọkàn balẹ̀ olóyè, kò sí wàhálà. Bẹ́ẹ̀ ṣe, in fact, ẹ bá ti drop tán, máa bẹ̀rẹ̀ action lórí ẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. Ṣé gbọ́? Ẹ máa bá yín sọ̀rọ̀ later. All right. Ẹ ṣé. Ló pálapàla ò lélẹ̀. Skipo. Hello, Skipo.
Tálẹ́ béèrè. Ara wa ẹnjìníà la béèrè ẹnjìníà wa lè. Ṣé ọ̀rẹ́ kékeré wa?
Wá, kí ló ṣe ẹ́? Ṣé òun mọ̀mọ́ ni? Tọ́ba ní ká wà ní wá bí nà.
Wà á sọ́jú ẹ fún ẹ tó wojú tó dá ẹ mọ̀ ni.
Bó ṣe ń bá mi sọ ẹwà wọlé ní ẹ̀. Ó lè wá lè má jẹ́ o.
Wá wá tó ti wọ́n fa ọ̀rẹ́ mi wáyé béèrè o. Eléyìí kẹsẹ́ mi. Aláyé lu yẹ wa.
Farabalẹ̀.
Pé aláyé lórí fóònù wa. Ọ̀rẹ́ wo bí wo. Wọ́n bí ẹni náà wọ́n lè máa wọ́.
Ariwo ẹ pọ̀, ariwo ẹ pọ̀.
Má wọrí.
Jẹ́ kí n bọ́rọ̀ sí.
Má wọrí.
Bára ẹ bọ́rọ̀.
Bára ẹ sọ̀rọ̀ mi ráyè béèrè.
Bàbá, àwa ń tà. Búdọ̀gì àbí kí lórúkọ ẹ̀ tó ń ṣọ́ yín kò jẹ́ àwọlé o.
Lẹ́nu géètì tèmi. Mo ókè, mo ti wá ń ta ẹ̀ má wọ̀nyí.
Ok.
Ìwé láì wéré òwe fàwọlé ìwé òun lè rà ó sínwìn ni.
Àlà tọ́ba sí géètì ń sìn kò lé mi kọ.
Ayíkọ́ndú. Kí ló dé tó fi jẹ́ káwọn tó béèrè mi wọlé?
Kò mọ̀ pé ìlànà béèrè.
Come on, open the gate for them, my friend.
Ṣé fún wọn ya ẹgbẹ́ àti wọ́n bẹ? Máa wọ̀ wọ́n bẹ. Charlie.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin gan ti pẹ́ jù.
Ẹ wò àwọn ajá yẹn afọ́n lóúnjẹ bọ́ yẹn máa tán ní géètì yẹn wèrè ni o.
Má worry, máa sort it out. Ẹ ti pẹ́, ó ti yẹ kémi gan ti jáde náà.
Àbá sáré lọ ṣàwọn kankan gbòòrò rẹ̀. Ẹni ká yọjú sí, kí ló ṣẹlẹ̀ rárá?
Ẹ pè wá yẹn yàtọ̀ pé.
Ẹ mọ̀ pé mo trust yín dáadáa. Ẹ ẹ ṣe ń bá mi ṣiṣẹ́. Ẹ now, ọmọ mi obìnrin àgbàlagbà, first born mi, ọ̀bọ kan fẹ́ kó sí wa láàárín. Ó fẹ́ díjà bàbá àtọmọ sílẹ̀.
Ó yà wèrè. Ìyá ẹ̀ bẹ́ẹ̀ nítorí ó yẹ yìí ni.
Ọmọ mi ò fẹ́ gbọ́ tèmi mọ́nú ilé. Kò sí nǹkan tí mo sọ fún bọ́ọ̀ yìí ni. Ìyẹn ni mo wá rò yìí pé ó yẹ kí n wádìí this idiot.
Sáré Bayọ̀ tá padà.
Ibi tó ti ṣẹ̀ wá, ìdílé tó ti wá, gbogbo everything about him. Mo fẹ́ mọ̀.
Ẹ kò sí èrè bàbá.
Ìyẹn ni mo ṣe pè yín.
Ẹ ti rékè iṣẹ́, ó máa jíṣẹ́ ẹ̀ kọjá bí tẹ̀rọ.
Ọlọ́run gbọ́.
Nà ibo ló ń gbé àwa, kí lorúkọ ẹ̀ gangan náà ká lè fi bẹ̀rẹ̀ iṣẹ́?
Ta ni ìyá ìta báyọ̀ gan mo làdúgbò ẹ̀ wọ́n bí sí. Kó sí wọn nílùú ìyàwó yà wèrè ni.
Are you guys stupid? Ṣé stupid? Tí bá ní gbogbo information tẹ́ béèrè, ṣé máa pè yín pé kẹ́ bá mi ṣiṣẹ́? Ọ̀ọ̀, ẹ fi yára yín brain ẹ now. Ẹ dẹ̀ mọ̀ pé ebè mi máa ń wà òkè fún yín. A ní láti negotiate yẹn, máa ṣe ebè tó dáa. Sọ̀rọ̀ mi yé yín. N tó máa fún yín ní lead tẹ́ fi máa get gbogbo information yẹn. Ẹ wọlé kẹ́ wá gbà.
Ẹ wá fún wa, ó ti parí.
Ẹ wọlé kẹ́ wá gbà. Kí la fà? Ẹ wọlé.
Ọlọ́run gbọ́.
Wọ́n gbé ohun tá a mọ̀ ọ́ jẹ́ dé.
Àlá wa má gbọ́ ẹ̀wúrọ̀ wá tà wọ́n lóṣù ọdún.
Ṣe lè ẹnjìníà ó ti mú fún wa tipẹ́.
Ẹsẹ ọ̀gá tí máa mọ ọdún ọmọ ìrí o. Irú ọmọ ìṣe léyìí àti iṣẹ́ pọ̀ ní tó kókó pọ̀ nínú yìí.
Ọmọ Gbọ́láhàn, Tolú mi.
Ma.
Èmi nìkan tán.
Mọ̀mí, oúnjẹ ọmọ ni Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó korò mọ́ yín.
Àmín, àmín, àmín. Ah, ìwọ náà wá jẹun ọmọ o.
Àmín mà.
Oúnjẹ ọmọ wa ní àwọ̀ náà lọ fún.
Àmín, àmín.
Èṣù bí èèyàn, èèyàn bí èṣù kò ní yàwó àtọmọgbọ́lá hàn lágbára Ọlọ́run. Ọ̀rẹ́ aṣekúpani, ọ̀rẹ́ tí í ṣini lọ́nà, Ọlọ́run ò ní jí ó bá yín rìn.
Àmín.
Èmi nìkan tán mo jó oúnjẹ ọmọ Gbọ́láhàn mi ọkọ mi.
Màmí, ẹ bá mi bẹ̀ tó. Lóòótọ́ nǹkan tó ṣe fún mi pọ̀, kí n ṣe tọrọ owó ní nǹkan tá à ń sọ lọ́wọ́ yìí. Ìfẹ́ ló important jù. Mo ti nífẹ̀ẹ́ Tolú ju bó ṣe yẹ lọ. Ẹni kó má já mi lẹ̀ o.
Tolú, ọ̀rọ̀ ló gbọ́ yìí o, ọ̀rọ̀ ló gbọ́ yìí o. Jọ torí Ọlọ́run, ṣé orí tí Ọmọgbọ́láhàn mi bá ti ṣe, gbà wípé èmi ni mo ṣe é, torí Ọlọ́run yẹ kúnlẹ̀.
Ẹ dìde.
Má já jùlẹ̀ o. Ipa tó o ti kó nígbèésí ayé ẹ̀ àti tèmi tí mo jẹ́ ìyá ẹ̀ kò kéré mọ́ o, torí Ọlọ́run. Ah, ẹ̀yìn mi báyìí ní fi pọ́n mu mi. Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ̀yin guys, alpha.
Bàbá, gbogbo information bọ̀bọ̀ Gbọ́láhàn yẹn, gbogbo ẹ̀ ló ti wà lọ́wọ́ wa. Bó ṣe ń jí, bó ṣe ń jẹun, bàbá tó bí, even orúkọ ìyá ẹ̀ ó wà lọ́wọ́ wa bá ṣe dúró yìí.
Ṣé gbogbo tẹ́ sọ yẹn? Iṣẹ́ lẹ ṣe o. Mi ò kó ṣẹ́ yín dànù. Bẹ́ẹ̀ gbogbo information tẹ́lẹ̀ ní ẹ̀, èmi ò need ẹ̀. Oh yes. Ǹjẹ́ mọ̀ nǹkan tí mo need? Ẹ mọ̀ ohun tí mo fẹ́ báyìí. Ẹ kàn bá mi tọ́jú ẹ̀ for 3 months. Kẹ́ lọ gbé pamọ́. Kẹ́nìbọ̀dì má rí, kó má gbóòórùn ẹni, kó má rí òórùn. Kó kàn wà for 3 months. Ìyẹn ni mo fẹ́.
Bọ́ bàbá, ẹ má bínú o. Kọ́tẹ́ bá wa sọ tẹ́lẹ̀ yàtọ̀ sílẹ̀ yìí.
Gbogbo nǹkan ti yí padà. So ohun tí mo fẹ́ nísìnyí ni mo sọ fún ẹ.
Ẹ wo sà, ẹ sà, ẹ wẹ́ fòun lẹ̀ o, òun bẹ́ẹ̀ ni o, kò mẹ́nu bẹ́ẹ̀ ni o. Aláyé lẹ́yìn àwa dá yín mọ̀ gbòòrò ẹ̀ mọ̀ ṣe ni wọ́n ṣàyè fáwa. Òun bẹ́ẹ̀ ni kò yé òun ni. Ẹ sà, bẹ́ẹ̀ tó wà yẹn tó bá ní pé ẹ fẹ́ for life mọ̀ àgbẹ̀pamọ́ àìmọ̀ irú ẹ̀ sókà òun sinmi mi lára ẹ̀.
Mi ò fẹ́ for life. Sórí 3 months yẹn ti wà okay fún mi. Gbogbo ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ á ti ṣẹlẹ̀ before the 3 months.
Ṣé mo sọ?
Ó ti tó.
Ọ̀gá
Mo dẹ̀ mọ̀ pé Makachukwu yìí
ẹ pé ẹ màmá ní àwọn ẹ̀fín ẹ.
ó ti yé mi. Driver mi máa block yín. Kò sọ̀rọ̀.
Yes, stand here. Hello, Abẹ.
Ẹ jókòó kẹsì. Má yẹ kẹ́rù bá ẹ.
Sit down, Ala.
Bàbá ẹ kẹ́rù bá ẹ. Jókòó díẹ̀ ló wà lára òun ló ṣe ẹ kẹ́rù bá ẹ. Ẹ wá gbá ẹ ṣe ọmọ ìyá mi. Gbóbi ló bá ẹ lẹ́rù. Bó ṣe wà ọ̀rẹ́ ẹ̀ làwa jẹ́ o. Àwa new friend ẹ ní o get àwọn ọ̀rẹ́ tuntun tó ṣe gbà. Wọ́n jẹ́ pé akọ organize show kan lálẹ́ yìí ni. As in party kan wá wọ pé ká wá pè é ká jọ lọ ṣe fàájì láti mọ̀ náà. Bó ṣe wà ń sìn máa tẹ̀lé wa. Ó ti yẹ abájá wa o.
Ala, o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn abíwá bá ẹ ṣeré o, àyè eré ò yọ rárá. Ṣó máa lọ àbó lọ?
So, mi ò ń lọ sí patí rárá, mi ò ń lọ patí, mi ò mú ìrìn jáde, mi ò ń mọtí, mi ò ń mu sìgá, mi ò kóbìnrin, mi ò ń lọ patí rárá.
Ah, wo ṣẹ̀yẹ̀, ṣó máa lọ?
Orí.
Ah, máa lọ. Ìbọn ẹ máa lọ sí patí. Ibo sáàdì ibo níbi tá à ń lọ, ẹjọ́ jẹ́ kí n sọ fáwọn èèyàn mi.
Sí o, àwọn ọ̀rẹ́ rẹ̀ wa, ó sáré corporate, iṣẹ́ ńlá kò lè ní bàjẹ́.
Olùwà ó ti já ẹ. Ọlọ́run. Ẹ stand up. Àṣírí. Ọ̀rọ̀ ṣáà lọ. Ìgbàgbà báyìí. Wá wá sábà ìjà ni. Màá sì jẹ́ wọn lọ́wọ́, màá wọ̀ wọn lọ́wọ́. Ẹ lọ báyìí.
Ká jẹ́ ká mú pátí rẹ̀ ń bèrè kí ló ṣe, ó yá ala.
Màá ń yẹ oníṣòwájú. Wá wá ẹ máa lọ wẹ́n sọ yẹn.
Dádì ńkọ́, báwo ni iṣẹ́? Ìwọ mo rí wẹ́rẹ́ yìí.
Mọ́mì, mo ní kí n wá wò bóyá Gbọ́láhàn wà lọ́dọ̀ yín bíbá ẹni.
Nítorí àtàná mo ti ń try fóònù ẹ̀ tí ó wà available.
Kò débí, kò débí, wọn ò rí látànà.
Kò dọ́dọ̀ yín?
Kò débí, èmi náà ò rí i. Bẹ́ẹ̀ kò dágbére fún mi pé òun ń travel.
Kí wàá ní nǹkan tó ibo wá ni ó lè lọ tó wá pa fóònù látànà àbí?
Ó pa fóònù.
Kò lọ látànà.
Kò débí, èmi ò rí. Ṣé o ti bá mi wò lọ́dọ̀ gbogbo àwọn ọ̀rẹ́
Mo ti dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ kí n tó dọ́dọ̀ yín bí báyìí. Ọ̀dọ̀ wọn gan ni mo ti ń bọ̀.
ẹ̀? Mo dáràn o, ta mo fẹ́ pè báyìí? Ọmọ Gbọ́láhàn ò lè fẹ́ travel kó má dágbére fún mi. Fóònù tó ti wá kú.
Mọ́mí, mọ́mí, ah ah, mọ́mí, ẹ̀ ní sùúrù, kò lè tó yìí. Ah, Gbọ́láhàn ṣáà kì í ṣọmọ kékeré. Ah, ẹ bóyá ó wà níbì kan tí bátìrì fóònù ẹ̀ lò tí yẹn ti wá kú tí ò dẹ̀ recharge. I'm sure pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn because naturally ó yẹ kó ti pè mí fúnra ẹ̀ látànà. Ẹ mọ nǹkan, èmi nígbàgbọ́ pé kí lè ní ìtòṣù ó yẹ kó pè mí.
Wo, tó bá ti pè ẹ́, torí Ọlọ́run, jẹ́ ń tètè gbọ́, má jẹ́ kétí mi ó di sí ìjọ, torí Ọlọ́run o.
Ẹ má worry, tó bá ti pè mí, ẹ máa sọ fún yín pé kó wá yọjú sí yín bíbá.
Ṣeun, mo dúpẹ́.
Ẹ mo fẹ́ máa lọ mà.
Ó dà, ó ṣeun o, ó ṣe, mo dúpẹ́ o.
Ó dáhùn mà.
Ó ṣeun ìyá mi, mo dúpẹ́ o.
Yes ma.
Ìjọ bó bá ti gbúrò ẹ̀, má jẹ́ kétí mi dì sí ìjọ, torí Ọlọ́run. Ó ṣeun, mo dúpẹ́ o. Ó ṣe.
Báwo lóye? Ẹ má bínú pé mo pè é nípe pàjáwìrì. Ẹ ṣé, mo dúpẹ́. Madam, ẹ̀yin náà mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ ọmọ náà ni. Tí iṣu ọmọ bá wá jiná, wọn ò ní fẹ́ nìkankan wá ṣàwátì. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí ìjókòó yìí, mo pè é torí pé ìjókòó ayọ̀ ni ó jẹ́ fún mi, ló dẹ̀ máa jẹ́ fún gbogbo wa pátápátá. Tí ẹ bá ṣàkíyèsí tàbí ohun tí olóyè fúnra wọn mọ̀ pé láti bí ìgbà díẹ̀ sẹ́yìn làwọn awuyewuye kan ti ń wáyé lórí pé Tolú gbọ́dọ̀ fẹ́ Túnjí, mi ò ní fẹ́ Túnjí stuff, and tí gbogbo ẹ̀ kàn ń lọ tínú àtọ̀tún àtòsí wa ò dùn. Àmọ́ olóyè, mo promise yín ní nǹkan kan. Mo sọ fún yín pé sẹ́ẹ̀ lábẹ́ gbogbo bó ti wulẹ̀ orí, I will take control of the situation. Torí pé èèyàn gbọ́dọ̀ lè tó bá lé ilé ara ẹ̀ ṣe ni. Náà bàbá olóyè, ibi tí a fẹ́ gbin obì sí, fúnra obì ló lálẹ́ hù ń bẹ̀. Tolú ọmọ mi, ó ti gbà láti fẹ́ Túnjí. Now, ṣe rí, kì í ṣe gbígbà nìkan, ó ti gbà láti ní kí àwọn ṣe ìgbéyàwó kan jọ máa gbé ní tọkọtaya.
Engineer, in fact, no, tí n bá ní pé inú mi ò dùn rọ́ mo pa. Mo ṣe wá rí i pé gbogbo promises dè é ẹ̀ fún mi lórí fóònù, confirmation ẹni mò ń wò rí. Me are seeing Tolu sitting calmly beside Túnjí ọmọ mi. Ó wá confirm pé ọ̀rọ̀ tẹ̀ sọ rí bẹ́ẹ̀. Tolú, sórí èmi àti dáàdi ẹ̀ ọ̀rẹ́ ẹni wájú tẹ́lẹ̀ from beginning, later the business partner. Now sórí pé ìfẹ́ tó wà láàárín wa tó mi ẹ̀, ó máa wá jẹ́ kí àti àwa àti family ká di kan náà. Nǹkan kan bẹ́ẹ̀ kó ṣe fún mi báyìí nísìnyí. Kàn mú ọjọ́ kan péré pé ìjọba yìí o, mo fẹ́ ká ṣe wedding ìwọ àti ọmọ mi. In fact, ó ti wà òkè pẹ̀lú èmi àti bàbá ẹ̀.
Tí wọ́n bá sọ pé lọ́tún lára ẹ̀, mo ti ṣetán. Tolú, my daughter, o ti rí everybody lórí ìjókòó. Mo kàn fẹ́ kó o sọ nísìn fún Túnjí alára rẹ̀ fúnra rẹ̀ pé o ti ṣetán láti ṣègbéyàwó pẹ̀lú ẹ̀. Go ahead, my daughter.
Dúdúdúdúdú, má mi ra mò ń bọ̀, má mi ra mò ń bọ̀.
Kí ni ẹ? Kí ló rí? Ṣé dọ́sì wà lórí ẹ̀ ni?
No, mi mọ̀ bóyá nǹkan kan wà, ṣe dust kan wà lórí mi.
Má mi lọ.
Tolú.
Ọgọ́rùn ti jẹ́ kálá gbé ẹ sá lọ, ọlọ́gbàá wà lórí ẹ̀ náà.
Kí ló dé báyìí? Ẹ kò sí nǹkan kan lórí mi.
Ọlọ́gbàá wà lórí orí ẹ̀, ó ní mo fẹ́ bẹ́ẹ̀ pa ọ̀dẹ̀ tí jẹ́ kó sá lọ sí i.
Èmi ò mọ̀ pálàǹgbá wà lórí mi, ẹ̀yin náà bá ti sọ pé nǹkan wà lórí mi látẹ̀kàn.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ jàre.
Aláǹgbá ó sì lórí ẹ.
Ẹ bá ti jẹ́ kó bá mi pa náà. Pẹ̀lẹ́ díẹ̀.
Oh my God. Daddy, Daddy, please don't move. Ẹ má move rárá.
Ejò rẹ lórí yín kẹ́.
Ejò.
Ejò rẹ lórí pọ́pùsì mi. Ẹ bẹ̀rù dẹ́rì, ẹ bọ ẹ ní sùúrù, ẹ yé kí sáré lọ mọ̀dà wá kí n fi báyé pa.
Tolú máa tọ́ àdàbí ti báwo.
Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là, omi ṣe ṣùkùtù, omi dọ́nà sí méjì, ọ̀nà ṣe ṣùkùtù, ọ̀nà dómi sí méjì, àtomi àtọ̀nà wọ́n dára wọn sí mẹ́rin mẹ́rin. Adíá fún òyígiyigì tí ń ṣọta nú omi. Òyígiyigì ọ̀yẹ̀là, bá a fẹ́ mọ̀ lójú àríná ọ̀yẹ̀là.
Ọ̀dà
Ẹnjìníà, ẹni tí mo ní kó o wá kọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yóò fi lójútùú ń bẹ ní sàkání rẹ̀.
ó wà ní sàkání. Ẹ wo ìyẹn tí ẹ̀kọ́ ní n tó ń ṣẹlẹ̀ báyìí. Àkọ́bí mi ọjọ́ sí, Ọlọ́run ti bá wa ṣe, ara ti balẹ̀, mi ò kàn wá sọ fún yín ni. Òun ló wá ń ṣe mọ̀ mí mọ̀ ẹ́ lénìí. Òun pẹ̀lú ọkọ àfẹ́sọ́nà ẹ̀ adé ti bẹ̀rẹ̀ ètò. Àfi bó ṣe bẹ̀rẹ̀ sí rálàgbà rédíò lórí everybody. Even èmi tí mo jẹ́ bàbá ẹ̀, ó wọlé, ó fẹ́ má dá, ó fẹ́ fi ṣàmì ni mo sá débi. Ìyẹn ni kẹ́ ẹ bá mi mójútó ohun tí a bá lè ṣe, ẹ jọ̀ọ́.
Torí pé ń bẹ ní sàkání rẹ̀ ló jẹ́ kó ara ọmọ rẹ̀ wálẹ̀, àmọ́ ó wá ṣe mí ń kàyéfì, kí ló dé tó fi bàjá?
Wà ní káwọ́ mi àbí ẹni tí mo ní kí wọ́n tójú.
Ìwọ ló mọ o.
Ẹ dúró bàbá, ẹ dúró, ẹ dúró. Ah, ṣé wọ́n lọ, kí ni gbogbo eléyìí báyìí? Kí ni? Yes, hello. Ẹ ní sùúrù kẹ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹni tí mo ní kẹ́ ẹ tọ́jú nǹkan.
Lónìí ni kò ní dọ́là. Ṣé kó lè ní?
Ìwọ. Ṣé ìwọ náà rèé? O ò jù báyìí lọ. Ìwọ ló ń kọ́ ẹ̀yìn mi àtọmọ mi síra. Dọ́nà lénìí, mo fẹ́ mọ orúkọ ẹ̀, mo fẹ́ mọ ibi tó ti ṣẹ̀ wá, mo fẹ́ mọ bàbá ẹ̀ nílùú yìí tó fi jẹ́wọ́ ìlú ń da èmi láàmú. Kí lórúkọ ẹ̀?
Ẹ má bínú sá, ẹ jọ Gbọ́láhàn lórúkọ mi sá.
Ìwọ Gbọ́láhàn, kò sí ọlá kankan tó máa gbé hàn lé ní. Ó gbọ́, ta ni bàbá ẹ̀?
Yes sá. Ọmọ arílé pàjímọ̀ ni sá.
Arílẹ̀ pàjẹ́mọ́ wo?
Arílé pàjímọ̀ kan náà ni sá.
Ó ní kókó.
Yes sá.
Ọ̀rẹ́, kò yé mi o, because mi ò understand circumstances yìí. Èmi gan ti fẹ́ máa rò pé ṣé kìí ṣe pé bí àwọn ṣe, because ó ṣẹlẹ̀ sí mi lẹ́ǹkìní, ó ṣẹlẹ̀ lẹ́ǹkejì, this is third time. Kí ni nǹkan? Because, ah God, mo ti sáré sọ́tún, sáré sósì, yet still same. I think I have to ignore this.
What? Ignore what? I think ṣé o mọ̀ nǹkan tó ń sọ ni? Kí ló tó lọ́ ń ronú bí àwọn kèfèrí? So, o fẹ́ let go kí ni ẹ̀ báyìí? You don't do things like that. Ọmọ tó máa ṣẹlẹ̀. Mọ̀ nǹkan. Àní jalè. Mọ nǹkan tá a máa ṣe kù. Ó kú ó kú báyìí ìbọn ró. Jẹ́ ká jókòó. Náà mo ti jókòó. Kí ló fẹ́ ká sọ? Ṣé o mọ̀ nǹkan? Má dùn ún. There is a way out. Ṣé bó ló máa ń sọ fún mi pé bákan wà tó máa ń nu ibi kan tó láìkẹ́ gan?
Must worry now. Ó lè work. Àmọ́ tó lè ṣe lọ́la man. What are you saying? Don't dull yourself, man.
Rose.
Yeah.
Rose. Bàbá ní bàbá ni bàbá yẹn. Sórí lóòótọ́, bàbá yẹn máa help. Kò sí nǹkan tí mo gbé léwájú ẹ̀ tí ó kì í ṣe. But guy, ah, ọ̀rọ̀ millions là ń sọ yìí. Ó ti pọ̀ jù, story wo mo fẹ́ fún un?
Come on, yẹn ló kéré jù. Ah, nice story wà nílẹ̀. Àjẹkùjà tó. Tó fẹ́ fowó ìṣeré lè. Owó ta ní gangan ló wà sọ fún kókù. O ti wà tó kù. Just tell him 3 months, a máa rí owó yẹn padà fún un. You will understand. See, I'm very sure pé wọ́n ní human feelings now. And he likes you. So I have no problem pẹ̀lú yẹn. Good boy, man. Big up.
Okay.
Think of it now.
It's alright. There's no crime in trying. I'll try. I'll try and talk.
Yeah. You try.
Ẹ̀dùgbọ́ ẹgbẹ́ náà orúkọ ló máa ń sọ̀yàn. So oníkálukú yín ẹ padà sáyé yín. Ẹ ti gbọ́. So mi ò tún fẹ́ gbọ́ awuyewuye kan láàárín méjèèjì. Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ fún yín. So kẹ́ mọ nǹkan tẹ́ ẹ̀ ṣe. So ìwọ tó tí mo ní kó bá mi lọ, kó bá mi rí mi níbẹ̀. So tó bá sọ, kó jẹ́ kí n gbọ́. Ṣé ti gbọ́? So ẹ ṣé.
Màá pè lórí fóònù sir.
Màá máa retí ẹ. So bá mi dé ọ̀dọ̀ Mr. Lawal tí mo sọ fún ọ lẹ́ẹ̀kan yẹn. So ẹ bá mi ojú gba àwọn kinní yẹn. Ṣé ti gbọ́? Ok o. Ẹ̀hẹ́. Báwo ni? Kí ló dé tí mo ní kó wọlé jókòó tó lóòjókòó ni?
Ṣé rí nǹkan tí mo fẹ́ wá rí yín fún ẹ sà, kò ń ṣe nǹkan tí mo lè máa sọ ní inú ilé, because kò ń ṣe nǹkan tí mo lè jẹ́ kí etí méjì kò that's why tí mo ṣe ní máa dúró.
Kí ni nǹkan tó ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ sà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tí mo wá rí yín fún ni pé ọ̀rọ̀ lórí àwọn ètò tí mò ń ṣe lọ́wọ́ ni. Ṣùgbọ́n bí àwa 50 ni ọ̀rọ̀ ètò yẹn jálé lórí. Ṣùgbọ́n ní agbára Ọlọ́run sà, àwọn 10 náà mú. Mo wá wà nínú àwọn 10 tí wọ́n mú. Ṣé wá rí àwa 10 yẹn sà, ó ní owó kan tó yẹ ká san. Owó yẹn ni mo ti wá san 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 san, ṣùgbọ́n mi ò rí san. Torí ẹ̀ ni mo ṣe ní kí n ṣáà sáré wá sọ́dọ̀ yín kí n wá bá yín bóyá ẹ máa lè ràn mí lọ́wọ́ lórí ẹ̀ sà.
Ẹ bí èèlò wa ni owó ọ̀hún?
Ah, bíi 3 million ni owó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ sà.
Ẹ 3 million.
Ẹ sà, kì í ṣe gbogbo 3 million yẹn náà ni mo need sà. Mo ti rí inú ẹ̀. Díẹ̀ náà ló kàn kù.
Ẹ bí èèlò gangan wá ní owó tó jẹ́ pé wàá fẹ́ ní ìsìn báyìí?
Bí 1.7 ni sà.
1.7 million.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ó dẹ̀ mọ̀ pé tí n bá rí pé ọmọ kékeré bá fẹ́ dìde báyìí, ó máa wù mí láti sapá wọn. Àmọ́ àsìkò tó wá bá mi yí, owó pọ̀ lọ́wọ́ mi. Ẹ bí oṣù kelo sọ pé máa dá owó yẹn padà fún yín?
Oṣù 3 péré náà ni sà. Ẹ sà, ṣé ní oṣù 3 yẹn náà bó ṣe wà yẹn, tó bá lé ní oṣù 3 wọ́n máa tún sanwó, wọ́n máa san kún, ṣùgbọ́n kò tiẹ̀ lè kọjá oṣù 3 yẹn, a máa san padà.
Oṣù 3. Ok, nda àwa nǹkan ṣe sí. Sá máa disappoint mi torí owó ẹgbẹ́ ni o.
Ẹ máa ṣe fún mi sà.
Àbí kí la fẹ́ ṣe? Kò lè tó gbogbo yẹn, jókòó ẹ, kò sí wàhálà. Láti má ìwọ tí wọ́n ní pé èmi ni pé má disappoint mi. Owó ẹgbẹ́ ni o. Jọ̀ọ́ tó Ọlọ́run o, gbogbo ìdíbà lè rìn àwọn tó ní bá tún rí ṣàjọ lọ́tọ̀.
Ó ti parí.
Mo ti gbà bó.
Wo bí wo bí wo wá bí wo bí wà wo bí wà láì bí wọlé báyìí lọ lásán gan tiẹ̀ bá ẹni ọ. Àbáyé kan lórúkọ oníkòkò. Àwọ. Má wọrí. Bí wọlé. Wọlé lásán gan wà.
Kí a sá máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àtorí nǹkan ṣe nǹkan lọ́lọ́run ọba. Ẹ ṣe rí àwọn ìwà tá a bá ń hù láyé, bá a ṣe ń dàgbà ńlẹ̀ ayé tá à ń hùwà, ẹ jẹ́ kí a máa wọ́ọ̀ṣì tá a bá ń ṣe. Torí àwọn ìwà wa kan máa ń wà tá a máa hù tó jẹ́ pé tá a bá máa kẹsàn ẹ̀, téèyàn bá ṣe dáadáa kẹsàn dáadáa, téèyàn bá ṣe tí ò dáa á kẹsàn bí. Ṣe rí, mo mọ dádì dáadáa, mo mọ̀ wọ́n gan. Ẹni rere ni, èèyàn bí wọ́n ṣọ̀wọ́n. Àwọn nǹkan tí wọ́n gbé ṣe nílé ayé àwọn èèyàn tèmi mọ̀. Ikú rẹ̀ náà kú, ọ̀run rẹ̀ náà wà. Ẹ̀san ẹni Gbọ́láhàn wá ń kó báyìí. Èmi pẹ̀lú ẹ̀ tí a ti gbéná wojú ara wa lórí ọ̀rọ̀ ọmọ mi. Pé ẹ́ ta ni wọ́?
Ṣùgbọ́n ìgbà tá a wá túṣu désàlẹ̀ kòkò tó wá ṣàlàyé pé ọmọ lágbájá báyìí lágbájá báyìí, ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò bá wọ̀, ẹyẹ oko ni ó fẹ́. Ìdí leléyìí tí mo fi wá ń fi gbogbo ara mi pátápátá sí pé kí Tolú ọmọ mi àti Gbọ́láhàn kàn máa béèrè àníyàn wọn lọ. Wo Gbọ́láhàn, ó ti dọ́mọ mi. O lè wọlé mi ní anytime, àárọ̀, ọ̀sán, alẹ́, anytime. O ti di part of me. Torí pé ẹni tó bí ẹni rere ni. And lastly, mo gbọ́ pé ó dàbẹ́ pé wọ́n ní o ṣì ń kọ application fúnṣẹ́.
Bẹ́ẹ̀ ni, ó ń wáṣẹ́.
Ọ̀hún má kọ́ mọ́. Mọ́mi, ọmọ mi rè, àkọ́bí mi ni, obìnrin ni. Ẹni tí wọ́n bí tẹ̀lé obìnrin ni. Ọkọ ọmọ mi àkọ́bí, ṣé kò ti dọ́mọ mi? Ìkan lára àwọn MD iléeṣẹ́ mi rèé.
Ẹ ṣeun. Ẹ ṣeun, mo dúpẹ́.
Dìde, MD mi, ìkan lára àwọn MD.
Gbogbo ohun tó ní àti nǹkan tí ò ní.
Màmá, ẹ jókòó. Tẹ́ ẹ bá tiẹ̀ máa gbàdúrà, ẹ jókòó.
Gbogbo ohun tó ní àti tí ò nínú ohun tọ́lọ́run yọ̀ǹda fún yín, ọwọ́ ìbàjẹ́ ò ní kàn kankan. Bẹ́ẹ̀ fò lórí òfurufú ẹ̀ ní forí sọgí. Bẹ́ẹ̀ bá rìn lórí ilẹ̀, mọ́tò yín ò mà ní jáàmù. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Like an angel.